Olólùfẹ́, jẹ́ ká kọ́lé sórí àpáta. Olólùfẹ́, olólùfẹ́ mi, má ṣe jẹ́ ká kọ́lé wa sórí iyanrìn. Torí lẹ́tà kọ́ sórí iyanrìn, ìrì ní owó. Torí lẹ́tà kọ́ sórí iyanrìn, ìrì ní owó. Kọ́lé, kọ́lé, kọ́lé. Ojú làlà kan fi ń ṣọ́rí. Tọkọ-tìyàwó, ẹ kíyè sára, torí kò lè ṣe kíjà máa mọ̀ wọ̀. Yéyéyé, kò lè ṣe kíjà máa ṣe sí. Ó gbọ́gbọ́n, ó gbòye, ọ̀rọ̀ ìgbéyàwó ó máa ma gbọ́gbọ́n. Ẹ ṣe ra yín lọ́kàn o. Ìfẹ́, o, ìfẹ́ o, ó ṣe kókó.
Ìfẹ́ ṣe pàtàkì,
Ìfẹ́, ìfẹ́, yéyéyé, ìfẹ́, ìfẹ́ ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbéyàwó. Ìfẹ́ lójú nínú ìgbéyàwó, ó yẹ kẹ́ gbọ́ra yín yé. Torí kò lè ṣe ká àtẹ̀yìn máa ṣe jà. Ṣùgbọ́n bí wọ́n bá ti jà, wọ́n á tún parí ni. Torí pé ọ̀rẹ́ ara wọn ni wọ́n jọ ń ṣe. Bí gbin bá fà, ìkarahun ẹ̀ á tẹ̀lé. Ẹ jẹra yín lọ́kàn.
Ah. Wọ́n pè. Ah, number. Hello. Yeah, Mr. Makinwa Ilésanmí lẹ́ ń bá sọ̀rọ̀. Níbo? Ah, ìyàwó mi lọ́sípítù bo? Ok, ẹ fún mi níbi 15 minutes, màá débẹ̀ sí. Ẹ ṣe. Ah, báwo ló ṣe ṣe wá lọ? Ah,
Yeah, doctor.
Ah, Mr. Makinwa, ẹ má bẹ̀rù. Ah, ojora tó mú wọn bí káwọn ṣe já sínú kòtò yẹn, òun ló jẹ́ kí wọ́n faint. Ṣé gbọ́? So, a dẹ̀ ti attend sí wọn. Wọ́n dẹ̀ ti respond sí treatment. So wọ́n wà ní wọ́ọ̀dù, wọ́n sùn lọ́wọ́.
Àwọn ṣe ẹ ṣe gan, doctor, mo really appreciate ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣé mo wá lè yọjú sí sí báyìí?
Ẹ lè lọ rí wọn, but tó máa ń sùn lọ́wọ́, ẹ má jí wọn.
Yeah, no problem.
Kẹ́ dẹ̀ máa bá madam sọ̀rọ̀. Ṣó yé yín, wàhálà madam ti pọ̀ jù as in. So kí máa bá wọn sọ̀rọ̀, wọ́n need the rest gan.
Doctor, ẹ ṣé gan, mo really appreciate. Èmi náà máa ń bá a sọ̀rọ̀, but nísìnyí tẹ́ tún sọ fún mi, màá tún, I still try my best to talk to her.
Ẹ bá wa gbìyànjú sí i. Try, Try.
Ẹ ṣé gan. So, what wo ló wà, sir?
Tí bá ti jáde, ẹ máa bá náà sọ̀rọ̀, so wọ́n á mú yín lọ sọ́dọ̀ wọn.
All right. Babe, easy, easy. Easy, babe. Àtàná mo ti wà níbí pẹ̀lú ẹ. Sit right, babe. Babe. Ah, ilẹ̀ ti mọ́, àtàná ló ti wà níbí.
Are you serious?
Doctor ló pè mí, wọ́n ní tó yín bọ̀ láti ibi iṣẹ́ kó kọ́ collapse.
Mákinwá, mo wà ń bí báyìí látànà.
Ẹ̀nà àtàná lèmi kò lè lọlé.
Jọ̀ọ́, kí ni time?
Yeah, this is after 10.
After 10. Time ti lọ.
Babe, má sọ pé o tún sọ̀rọ̀ bí iṣẹ́ o.
Ah, ṣé mi ní lọ síbi iṣẹ́ ni?
Ah, doctor ní o ní láti rest now, babe. Ẹ̀mí iṣẹ́ gùn jọ ẹ̀mí èèyàn lọ o.
Mákinwá, mo ní láti lọ síbi iṣẹ́. Iṣẹ́ pọnlẹ̀ fún mi, kí ni mo fẹ́ máa ṣe ń bí báyìí? Kí ni mo fẹ́ máa sinmi fún? Ah, Jọ̀ọ́, bá mi pé àwọn nọ́ọ̀sì yẹn kọ́kọ́ wá yọ kíní kúrò náà.
Ah babe, ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Mákinwá, kò sí nǹkan tó máa ṣe mí. Mo ní láti lọ síbi iṣẹ́. Ó ní very important meeting tá a fẹ́ ṣe. Kò dẹ̀ ní hold without me. Ìwọ náà mọ̀. Ó wà very important. Jọ̀ọ́, jẹ́ kí n máa lọ.
Baby, please, just be okay for me.
Bá mi pè wọ́n kàn tiẹ̀ kọ́kọ́ wá yọ kíní. I'm fine.
Ah.
Mo ti strong. Ṣe bẹ́ẹ̀ mi lélẹ́yìí. Mákinwá, mi like nǹkan tó ń ṣe yìí. Ó yá náà, bá mi pè wọ́n. Bá mi pè àwọn nọ́ọ̀sì kan yọ kíní náà. Mo ní láti débi iṣẹ́ o.
Mákinwá. Kí ló ṣe?
Nothing, I'm okay, I'm fine.
You're okay, you're fine. Tí mo fi wọnú ilé tó o mọ̀, tí mo fi pè ẹ́. Ah, what's going on? Kí ló dé tó ṣe ń ronú?
Tinúkẹ́, ó mọ̀ kí mi lè purọ́ fún ẹ. I said I'm okay.
Torí ò lè purọ́ fún mi gangan ló ṣe máa sọ òótọ́ fún mi. I am your friend, you can't lie to me, so tell me the truth. Kí ló ṣẹlẹ̀?
Mọ́ráyọ̀ ni o.
Mọ́ráyọ̀.
Ìyàwó mi ò múnú mi dùn. Ìyàwó mi ti gbé iṣẹ́ lórí ju èmi ọkọ nílé ẹ̀ lọ. Kò ń fún mi láǹtẹ̀ṣẹ̀ ọmọ nínú ilé. Ìgbà mi kí n tó jí láàárọ̀, á ti lọ bí iṣẹ́. Màá ti máa sùn gbà mí kó tó dé lálẹ́. Tí má dẹ̀ pé pé, "Babe, what's up now?" A máa sọ pé iṣẹ́ iṣẹ́ ni ẹ, kí n má bínú, ẹ̀ iṣẹ́ ni òun ní láti ṣiṣẹ́ tó òun bá ṣe kíní kan. Mo dẹ̀ máa ń kìlọ̀ fún pé ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
It's fine. Gbogbo èyí tó wá ń ṣe tó wá ń ronú yìí, èmi ò rí ẹ onídẹ̀. Ṣó ti pè jókòó? Ṣó ti gbìyànjú láti béèrè lọ́wọ́ ẹ̀? Kí ló dé tó ṣe fẹ́ràn iṣẹ́ ju ìwọ lọ? Because I don't understand. Báwo wà lára ẹ̀? Ṣó wà nílé?
Ilé níbo? Ẹni tí ò dúró kí doctor confirm fún pé ààrẹ ti yá kó tó discharge ààrẹ lọ hospital tó ń pariwo iṣẹ́. Ó ti gbọ́ná bí iṣẹ́ lọ, kò sílé o.
Ah, this is serious. Ìkọ́ tèmi máa sọ fún ẹ ni pé kò try láti béèrè lọ́wọ́ ẹ̀ pé why tó ṣe fẹ́ràn iṣẹ́ ju ilé lọ, why tó ṣe choose iṣẹ́ ju ìwọ tó jẹ́ ọkọ ẹ̀ lọ. Huh? You should calm yourself down now. Because dábàá ní pé ká wò ó náà, ẹ̀yin ọkùnrin ẹni lọ́wọ́, ẹni lọ́wọ́. Mo sure pé there was a time tó jẹ́ pé ọmọ yẹn ráyè tiẹ̀ tó jẹ́ pé ò full attention. Now you are complaining because she's trying to retaliate.
But Tinúkẹ́, you know I care about
I know. But mi ṣáàdé ní side ẹ̀ kí n pé mi ní gbọ́ tiẹ̀. Anyway, nǹkan tí mo bá ìyàwó ẹ̀ rà wá lélẹ̀ nígbà tó sọ fún mi pé ó rẹ̀ jẹ́ pẹ̀lẹ́.
A ní fi ẹ̀ gbà ọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, wojú ẹ̀ ẹ́ ń lójú ẹ̀ ti wà stressed out yẹn. Pẹ̀lẹ́, ó yá, lọ change ẹ̀ ká jáde.
Ah, Tinúkẹ́, mo jáde, I'm not going anywhere.
Mákinwá, let's go to the cinema jọ.
Ah, ṣé mi máa pa mí kọ̀rọ̀ mi wọ̀ ni? Ebi ló ń pa ẹ̀mí o.
Ebi ń pa ẹ́. Ń dẹ̀ mọ̀ pé mi ní lè bẹ ẹ̀sùn oúnjẹ ń bè báyìí. Okay, why not go change, then we'll go out to eat. Kí ló feel? Mákinwá, lọ change jọ, better. Pẹ̀lẹ́, kí ló wá ń wò báyìí? Bóyá ló tiẹ̀ concentrate wọ́n tó ń ronú. Okay.
Torí létà kọ́ sórí yanrìn, ìrì ní owó. Torí létà kọ́ sórí yanrìn, ìrì ní owó. Kọ́lékọ́lé.
My dear, ṣàlàáfíà ni?
Ah, mami. Ẹ rà mà.
Ẹ máa kújọ́ mẹ́ta.
Yes, ọjọ́ kan pẹ̀lú.
Ọkọ ńkọ́?
Wà.
Mú gbogbo ẹ̀.
Dáadáa ni màmí, mo ní kí n sáré yọjú sí i torí mo lọ bí iṣẹ́.
Lọ́bíṣẹ́ lé ní Saturday. Nígbà tó mọ̀ pé oníṣẹ́ ilé ni ò bá ti jẹ́ kó dọ̀la Sunday kó tó wà.
Ah, Sunday kẹ̀. Àti Sunday àti Saturday, everyday lèmi ń ṣiṣẹ́.
Married woman, òun ṣe Saturday and Sunday. Ọkọ ẹ̀ ò dẹ̀ complain?
Ó ṣe máa complain? Mami, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ tèmi ò mọ weekend. Àti weekend àti weekdays, ìgbà tíṣẹ́ bá wà mo ń lọ bí iṣẹ́. Gbogbo èdè ló ti mọ̀ kó tó di pé a marry, so kò complain o. Ó ti wà used sí.
Tọ́ nǹkan tí mo pè ẹ́ sí òpọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n pé látìgbà tó ti marry àríra, orí fóònù kan la ti ń sọ̀rọ̀. Mo jẹ́ wo pé gẹ́gẹ́ bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkọ tó máa ṣàjèjì lára ẹ̀, ó ní àwọn ọ̀rọ̀ tó yẹ kí èmi àti ẹ jọ discuss pé bóyá bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lélẹ́yìí o, ká gbára wa nímọ̀ràn Ni mo ṣe ní pé kí n pè é.
Màámi, ẹ wò, ẹ tiẹ̀ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀ yín pé kẹ́ má bínú. Ó yẹ kémi náà ti yọjú sí yín. But ọ̀rọ̀ iṣẹ́ mi ni, ó ti wà too stressful and time consuming. Kò ń jẹ́ kí n ráyè at all. Ẹ má bínú. Tó bá wá jẹ́ pé lórí bí mo ṣe ń feel látìgbà tí mo ti kúrò lọ́dọ̀ yín, ah, màámi, ẹ wò, mi tiẹ̀ feel ẹ̀ lára rárá rárá pé mo kúrò lákàtà yín. Ah, èèyàn ní Mákinwá, ọkùnrin gidi. Ṣe ló ń kẹ́ mi lójú tó ń kẹ́ mi nímú. In fact, ó ń treat mi bí ọmọ ìyá ẹ̀. Bí àbúrò gangan ló ṣe mú mi. Kò ń ní mí lára. Kí n tó gbégbá, ó ti bá mi gbé. Anything tí n bá fẹ́ ló ń ṣe fún mi. Kò stress mi rárá.
Ọlọ́run, mo mà dúpẹ́ o, orí mi ò mà ṣe o.
Ah, ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, mo wà okay bàjẹ́.
Ó wà òkè.
Mo wà okay, màámi.
Ọlọ́run á bá mi ṣe yín lọ́rẹ̀ ara yín. Ẹ lóra yín pẹ́ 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 pẹ́.
Àmín. Àmín, àmín.
Ah ah, ó wà òkè.
Mo wà okay.
Ọlọ́run ṣe. Kí ni kí fi iṣẹ́ lálejò báyìí?
Màámi, kò sí time o, ẹ jẹ́ kí n tètè máa lọ ibi iṣẹ́.
Kò tún ní bá wa ṣeré díẹ̀ lénìí?
Màá wá farabalẹ̀ bá yín ṣeré, màámi. Ẹ má bínú.
Ó dà, mo ti gbọ́.
Yes, ma.
Kó bá ń kí òun náà. Kó ló gbẹ̀yàwó lọ́wọ́ wa tán, kò yọjú sí wa mọ́ o.
Yes, ma. Mo tiẹ̀ máa sọ fún kó yọjú sí yín.
Ó dà, ó dà. Ó ṣé ọkọ mi.
Yes, màámi.
Mo tiẹ̀ like ibi tó gbé mi wá yìí.
Yeah.
Ó cool, kò dàbọ̀ àwọn ibi tó jẹ́ pé wọ́n kàn máa pariwo, máa play music anyhow.
Yeah, ibi nìkan kọ́, mo ní àwọn cool vicinity tó pọ̀ gan lọ́wọ́ mi. Yeah.
Oh, really?
Tí máa rí pé lè ti wà bored sí mi pé mo kàn fẹ́ ṣeré jáde, mo mọ̀.
Hey, ó funny o. So, torí pé o máa wà bored, o ti wá mọ gbogbo restaurant àti gbogbo bars tó wà níbí báyìí. So you just have to go anywhere.
You know every bar, àwọn ilé tó wà unique, tó silent, bí wọ́n ní Copa Copana. Mo máa máa dárúkọ.
Copa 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 na kọ. Copa ó funny.
Yeah,
Kò ṣe ṣùgbọ́n. Ah, but I like it here anyways. I like it.
so báwo ni project o?
I'm putting them all together now and ah, Lára, báwo ni? Ẹ ń jókòó, jókòó.
Ẹ káàsán máa wọ̀.
Ẹ jókòó náà. Ilé tó ń fẹ́ yín bí kíní.
Kí ló mú? Ṣé wàá pa ikú fàájì o?
Báwo ni?
Ẹ káàsán.
Kí ló ṣe tó ń clear through tẹ? Kí ló ṣẹlẹ̀?
Mo wà pa ìwọ náà kọ́.
Nike. Makinwa, meet my friend Nike. Nike, meet Makinwa.
Hey, Mr. Makinwa.
Alright, nice meeting you.
It's a pleasure. Erasa. Ah, ṣẹ̀jẹ̀ ìwà rí. Ọ̀rẹ́ mi, ó ti sọ a lot nípa yín fún mi gidi gan. Ah, ẹ kú tọ́jú ẹ̀. Kódà àgbẹ̀ mi gan ti ń rọ́wọ́ tọ́jú yín gan lára ẹ̀.
Ó ṣe ń bẹ́ báyìí.
Kí ló dé, ọ̀rẹ́ mi?
Ṣé speed boat ni ẹni ó dé ń bẹ̀wò bẹ̀wò rẹ nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Like, ìgbà wo ni mo sọ fún ẹ pé I can't remember telling you that.
Mo mọ̀ pé mo fún wọn compliment now.
Ẹ ó fún wọn compliment. Ṣé mo sọ fún ẹ pé boyfriend mi ni?
Ah, yeah.
Ẹ́
Ìra.
ìjọba mi fi ring ẹ wọ̀n. He's a married man.
Are you serious?
He's married. Because òun sọ pé ẹ kú tọ́jú wa.
Oh, mi mọ̀.
Mi ìmọ̀ ìgbà tí mo ṣàlàyé. Ṣòro àwọn ọ̀rẹ́ yìí, they just want to do ọ̀rẹ́ ìyàwó and make everything. Ó ti ń yá sáré gbé biography tí kò ń ṣe tèmi.
Ṣé mo mọ̀ ni?
We
Ṣé bó
Mi ṣe
are just a friend.
jẹ́?
nǹkan tó ń fẹ́.
Ọ̀rẹ́ ni wá. Yeah.
Ẹ̀rà sá.
Yeah.
Ah, your ring is fine.
Oh, really? Thanks.
Yes, sir. Ṣọ́dẹ̀ ni. Ní kí o ṣe máa ń ṣe bíi pé torí padà lọ jókòó alábòsí ó tì. Kò máa ṣe bíi kíní alábòsí nìyẹn.
Ah ah, ṣó ti wá lè tó yẹn ni?
Lọ́jọ́ ó láìka àbòsí àbòsí l'occupation ni.
Wo, ìwọ ló mọ̀, no vex, kò tí tó bínú.
Kí ló fẹ́ mu jàre? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé wọn.
Ẹ ṣọ̀pọ̀ nìkan tèmi máa mú bíbá ìṣá. Tajútajú lèmi máa mú o.
Ṣó máa fa gbó ni ó ń tajú ayé?
Láòdù, ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀ bẹ̀rẹ̀ látòrí ns náà.
Bí ẹni ẹsìn gbà. Mákinwá, ṣé kí n má parọ́ fún ẹ? Wonderful cook ni Mọ́ráyọ̀. Ah ah! Kí ló ṣẹlẹ̀? Nísòro, jẹ́ kí n tún taste ẹ̀. Mm. Mm. Mo try. Ah ah! Àwọn èèyàn náà sọ, wọ́n ní ọ̀rẹ́ mi o, ó ń dán. Ó ṣe ní máa dùn, àṣeṣe ọwọ́ ìyàwó ẹ̀ ló ń jẹ.
Hey!
Iṣẹ́ ọwọ́ ibi tí báwo? Tó bá rí ọwọ́ tiẹ̀ lára tèmi pé mò ń dán. Ṣé orí bóun náà ṣe ń fine ni? Àtìgbà tó ti wọnú ilé mi, orí bó ti yàtọ̀.
Pẹ̀lẹ́.
Àṣé mi lè fẹ́ ni.
Ayan. Wo, babes, you're doing a good job. Because ó mọ̀ pé ìyàwó gidi tó bá sóúnjẹ fọ́kọ ló máa jẹ́ kọ́kọ́ dán. Àbí òròbó iṣẹ́ ìbò ọdún ṣé mi wà mú ẹ̀ tẹ́lẹ̀ ni. Wo, má dá lóhùn o. Once again, you are trying. Thank you.
Ó ṣe jàre, my dear. Ọ̀rẹ́ ẹ̀ kò pé kí n òun appreciate mi báyìí.
Kí ni? Ṣe bọ́kùnrin ni? Kó lè mọ kankan. Ṣé ẹni tó jẹ́ pé kò mọ̀jú kó jẹun lọ, kó tún bá kábọ́. Bó tóbìnrin lèmi, mo mọ tóbìnrin bá ṣe oúnjẹ gidi fọ́kọ. Ah, no, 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 you're trying.
Ó ṣe jàre, sweetheart.
You're trying.
Sórí, bó bá ṣe ń yin Mọ́ráyọ̀, ó yẹ kó máa yin èmi náà. Torí mi mò ń kówó lẹ̀ fún tó ń kó lọ sọ́jà tó fi ń dáná.
Pé
Ṣé o lè sòkúta ni?
Pẹ̀lẹ́, ó dà pẹ̀lẹ́, kábíyèsí, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá di ijọ́ mi, wàá kọ́ kó gbogbo owó yẹn wàá kó sórí pléètì ẹ̀ pé máa jẹ́. Ẹ̀ tí ẹ máa gbọ́rọ̀ dìdìrín.
Ó jẹ̀bi ẹ̀.
Mo mọ̀ pé mi lè win ní iná.
Á better kó máa praise ẹ̀ bí mo ṣe ń praise ẹ̀ báyìí sí.
Ah, okay, babe.
Ó máa praise mi lẹ́rọ̀.
Má dà lóhùn, mo ti bá praise ẹ̀.
Tinúkẹ́, mo rí ẹ pẹ̀lú Mákinwá lánàá.
Yeah?
Kí ló ń ṣe pẹ̀lú Mákinwá? Mo bó ti marry ni now.
Ó ti marry, kí ló ṣẹlẹ̀?
Ó ti marry. Ní ìwà àti wá close tó bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé closeness ẹ̀yin méjèèjì ó ti pọ̀ jù?
Ẹ ṣé mo wá gbàgbé pé married man ni, mo mọ̀ pé married man ni and he's my friend. Even ìyàwó ẹ̀ mọ̀ pé I close gan. So why you emphasizing on married man, married man? What's wrong?
Tí ẹlẹ́mi ń sọ, ó ní láti máa ṣọ́ rẹ̀. Ṣé ẹni tó náà bá ń ṣọ́, ó ní láti máa ṣọ́ rẹ̀ gidi gan.
Kí ló ṣẹlẹ̀?
The closeness is too much. Ṣé o get ẹ̀ ni? He's a married man, for crying out loud. Ah.
Ẹ ó mọ nǹkan tó ṣe, mo ti understand nǹkan tó ń ṣe ẹ. You're not civilized. A dẹ̀ wà ní civilized world. Bóyá ẹ̀yin odi ló wà, ó mọ̀ bóyá old school ni ẹ. These days, ọkùnrin lè ṣọ̀rẹ́ obìnrin, kóbìnrin ṣọ̀rẹ́ ọkùnrin, and the fact that you are friends with a guy does not mean there's something attached. So maybe go get it straight. There's nothing wrong, eh? We are just friends.
Ẹ̀yin lẹ tiẹ̀ mọ̀, ibi tó bá wù ní kẹ́ bá dé, ẹ̀yin lẹ mọ̀. Tèmi ṣáà ni mo sọ fún ẹ ní, that's my own advice.
O ṣé, mo ti bú ẹ.
Ẹ báwo wà ní, ṣé o ti pé a ti ń dúró o?
Ẹ jẹ́ ń pè mí mọ̀ nǹkan tó ń dá peace lọ.
Kọ́lé wa sórí iyanrìn.
Hello, Peace.
Torí lè ta kọ́ sórí ìrì ní owó.
How far na, ibo ló wà?
Torí
Oh, ó wà lórí bike. Jojojojo, à ń dúró díẹ̀. Time lọ náà látàárọ̀.
Kọ́lé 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 sórí àpáta.
Lára,
Kiri má bà
ṣorí meeting tá à ń lọ yìí, mo fẹ́ kó wà very smart níbẹ̀ o, ṣùgbọ́n pé iṣẹ́ wa kò ń ṣọ̀rọ̀ hard work nìkan.
Yeah.
We also need to learn how to work smart.
Okay.
I understand. So, kò ń ṣe pé torí pé o jẹ́ personal assistant, o kì í ṣe ọ̀gá. Gbogbo nǹkan tá a bá wá ń sọ ń bẹ̀ ò wá ní dá sí o. Ṣùgbọ́n anywhere téèyàn bá ti ń ṣiṣẹ́ or anywhere téèyàn bá ti wà, ó máa ń dáa kó máa rí impact èèyàn ní everything téèyàn bá ń ṣe. So mo fẹ́ kí ìwọ náà kó wà part of it strongly. Gbogbo tá a bá ṣe ń ṣe meeting yẹn, whatever I suggest, everybody mú wá sórí table. You too, put yours, you understand? Because at the end of the day, tán bá approve contract yẹn, win-win fún gbogbo wa náà ni, you understand?
Bẹ́ẹ̀ ni màá, mo understand yín ma. And again, èmi gan ti jot gbogbo àwọn nǹkan tí mo fẹ́ sọ sínú jotter. Àwọn nǹkan tèmi náà lè sọ tí mo lè fi contribute sí ní meeting yẹn. So we are good to go, ma.
I'm glad to hear that. So báwo wá ni àwọn L&D Limited yẹn? Ṣé o ti gbọ́, o ti gbúrò wọn? Ṣé wọ́n reach out sí ẹ?
Yeah, yes ma. Wọ́n reach out sí mi. Mo dẹ̀ ti kọ proposal sí wọn. So I believe by God's grace, wọ́n máa accept it.
By God's grace. Ọlọ́run jẹ́ kán approve contract yẹn.
Yeah.
Because ìdùnnú gbogbo wa náà ni tí a bá ń send proposal síta tí wọ́n dẹ̀ ń approve contract. Ṣó mọ̀?
Yes, ma. Yes,
Ó máa jẹ́ kí iṣẹ́ yẹn kó ń ṣe pé ká kàn máa work hard nìkan. I need láti work very smart. You understand?
Okay.
So I am glad to hear this. Ó kú iṣẹ́.
Yes.
Ṣùgbọ́n I'm set
Ah, set dining bíi ti báwo?
Mo ní kí n sọ̀kalẹ̀ pé kí n wá jẹun.
Ah, dining bíi ti báwo?
Èmi tó tún dẹ́yà jù sílé mi tún ní jẹun.
Dáná fún ẹ̀kẹ́. Má kí wá wọ ṣé orí bí mo yẹ wà yìí, mi ti ẹ̀ mọ bóyá ń ṣe mí, ó ń rẹ̀ mí, ó ń rẹ̀ mí, mo feel irritated. Tí bá dẹ̀ wọ kitchen yẹn, mo máa bínú.
But kò sí ọ̀kan tó ń ṣe mí na game ló ń play, babe.
So that mo ṣe dá ẹ lóhùn, mi ò sí ní mood láti se oúnjẹ. Mo ní tí n bá wọ kitchen yẹn lọ, mo lè bì. Ṣó fẹ́ kí n lọ sí kitchen kí n lọ bì sóúnjẹ tí mo fẹ́ ṣe fún ẹ ni?
Ṣé torí pé mo ti máa ń dákẹ́ fún ẹ láti jọ ẹ̀? Èní ló máa mọ orí ọ̀tún mo jẹ. Màá bínú kúrò nílé ìsìn, màá dẹ̀ lọ sókè, màá lọ mú kí màá jáde, màá lọ jẹun ta. Kí ló fọ́ ni?
Oh my God. Mákinwá, ó máa ń funny gan-an. Comedy ẹ ti pọ̀ jù. Wàá bínú lọ sókè, wàá mú kí wàá wá lọ jẹun ta. Nǹkan tí mo fẹ́ kó ṣe tẹ́lẹ̀ náà nìyẹn náà.
Ah.
Ah, ẹ̀ náà, cause mi ò lè dáná. So tó bá lọ síta tó lọ jẹun ní eatery, ṣebí wàá padà wá sínú ilé wá bá mi. Kò sí wàhálà, ó lè máa lọ.
So nǹkan tó ń fẹ́ tẹ́lẹ̀ náà ni pé kí ló máa jẹun ta.
Why not? Kí ló dé tó lè jẹun ta? Ṣebí èmi náà mo máa ń jẹun ta. What's the big deal kó jẹun ta? Kò sí big deal bẹ́ẹ̀ náà. Wo
Má worry.
Ó dẹ̀ ti jẹ́ kí n miss game yìí nísìnyí báyìí, ó ti jẹ́ kí n lose ẹ̀. Ah, kó máa máa disturb èèyàn every time. N tẹ̀lé wọ kitchen kankan.
Pàtàkì ó ṣe kókó.
Báwo ni? Ṣé wà okay?
Mọ́ráyọ̀, ìwọ náà wò ìyàwó ilé. Ò ń bọ̀ fi iṣẹ́ láyé after 9. Ó wá ń kí mi, "Hello sweetheart, ẹ kúlé."
Mákinwá, mi mọ̀ pé time ti lọ báyìí, jọ̀ọ́ má bínú. Ṣorí, I worked all through today. Iṣẹ́ yẹn wà very stressful and hectic. I'm sorry. Jẹ́ kí n máa lọ sókè, jẹ́ kí n freshen up.
Ah, ó lẹ̀ bọ́dà pé kí ni mo fẹ́ jẹ lálẹ́. Àgbà mo ti fi iṣẹ́ dé mi tí jẹ́ ní sinna, mo ń dúró pé kó dé kó wá dáná fún mi ni now.
Dáná kẹ̀?
Ah, ṣé duty tèmi ní kí n dáná ni?
Pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó yìí. Ah, àfi tó bá fẹ́ pa mí nìkan ló máa ní kí n wọ kitchen kí n dáná. Èmi dẹ̀ ti yà ní eatery gan, mo ti jẹun. Kí ló dé tó ń febi para ẹ̀? Eh? Mákinwá, you can easily get up, kó wọ kitchen, kó ṣe noodles. Noodles wà nílé now, ata dẹ̀ wà nínú freezer. Or kó bọ́ síta kó lọ sí eatery kó lọ ra nǹkan. Time ṣì wà. See, I'm tired. Mo ní láti freshen up kí n sùn torí iṣẹ́ ọ̀la. Hey, in fact, mi tiẹ̀ mọ time tí màá tó dé. Ó yá, bọ́ sí kitchen, ṣe noodles now. Ó kì í ṣọmọdé. Ah! Gbogbo àlẹ́ máa fẹ́ kó jẹ́yàn ló máa ṣe gbogbo nǹkan fún yín.
So ebi tún máa padà pa mí sùn lálẹ́ ní báyìí. Married man tó ń jẹ 101 011 mẹ́ta wàá pé.
Yéyéyé, kò lè ṣe kíjà má ṣe sí. Ó gbọ́gbọ́n, ó gbòye.
Àfi tó bá fẹ́ pa mí nìkan ló máa ní kí n wọ kitchen kí n dáná. Èmi dẹ̀ ti yà ní eatery gan, mo ti jẹun. Kí ló dé tó ń febi para ẹ̀? Eh? Mákinwá, you can easily get up, kó wọ kitchen, kó ṣe noodles. Noodles wà nílé now, ata dẹ̀ wà nínú freezer. Or kó bọ́ síta kó lọ sí eatery kó lọ ra nǹkan. Time ṣì wà. See, I'm tired. Mo ní láti freshen up kí n sùn torí iṣẹ́ ọ̀la. Hey, in fact, mi tiẹ̀ mọ time tí màá tó dé. Ó yá, bọ́ sí kitchen, ṣe noodles now. Ó kì í ṣọmọdé. Ah!
Olólùfẹ́, olólùfẹ́ mi, olólùfẹ́, jẹ́ ká kọ́lé sórí àpáta. Olólùfẹ́, olólùfẹ́ mi, má ṣe jẹ́ ká.
Mákinwá,
Ọmọlára.
Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Ìbéèrè wo nìyẹn?
Okay. Now, báwo ló ṣe fẹ́ jẹ́ kí n máa feel ní ọ́fíìsì tó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ni mo bá ṣiṣẹ́? Conscience mi ò ní jẹ́ kí n wà okay. So báwo ló ṣe fẹ́ kí n feel ìgbà tó sọ fún mi sìn pé o fẹ́ ká jọ máa fẹ́ra? And then you are a young couple. So kí ló fà pé o fẹ́ máa ní girlfriend? Why? Kí ló ṣẹlẹ̀?
Ọmọlára, Wọ́n sin ọ̀rọ̀ yẹn, ibi tó bá lára mi, ó wọ akínyẹmí ara mi ni. Ó dẹ̀ fẹ́ kí n máa ríra mi bí èèyàn burúkú. But I know myself, I'm a good person. I'm loyal and I'm humble to my marriage. Ẹ máa ní ọkùnrin mọ obìnrin láyé àtìgbà tí mo ti gbọ́njú, tó bá ní ọkùnrin mọ obìnrin, Mọ́ráyọ̀ ní obìnrin alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ mọ̀. Àtìgbà tí mo dẹ̀ ti mọ Mọ́ráyọ̀, mi ò bá obìnrin mi sọ̀rọ̀ rí débi wípé a máa jọ ní ìbáṣepọ̀. Èmi àti Mọ́ráyọ̀ a nífẹ̀ẹ́ ara wa. Mo mọ̀, òun náà dẹ̀ mọ̀ mí níwọ̀nba tí mo rò bóyá pé a lè proceed láti rush into marriage. Kí ni mo fẹ́ Mọ́ráyọ̀ sílé fún tán? Àfi bí wàá pé àtijọ́ tí mo ti fi òrùka ìgbéyàwó bọ̀ lọ́wọ́, mo bọ́ ẹ̀wù gbéraga sí lọ́rùn ni àti ọ̀lẹ. Ìgbà tí Mọ́ráyọ̀ ti wọnú ilé mi, ó wá dàbí obìnrin tí mi mọ̀ mọ́. Mọ́ráyọ̀ lè dáná, kò ní time mi, kò show caring fún mi mọ́. Mo wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe tó lè dùn Mọ́ráyọ̀. Mi mo ń wá kan tó jẹ́ pé tí n bá ṣe, á mú ní àgbọn, á dùn gan. Mo fi wò pé okay o, irú ìwọ tó súnmọ́ Mọ́ráyọ̀, kí n máa bá ẹ sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́ ẹ. Mi ì dẹ̀ fẹ́ kó rí bí àìpé bí a mo fẹ́ lo opportunity or bí a mo fẹ́ lo one chance pẹ̀lú ẹ. No, I'm not here for one night stand. Tó bá lóyún fún mi, mo ready láti gbà ẹ́ sílé, láti fẹ́ sílé gẹ́gẹ́ bí aya. Once you promise to make me happy, ìdùnnú nìkan ni mo fẹ́, kò sí nǹkan mi.
Ọ̀rọ̀ ńlá leléyìí o. I'm so sorry about that. Ṣùgbọ́n kò síyàn tó máa gbọ́ gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí tí kò ní ní sympathy fún ẹ. I'm so sorry about that. But tó bá sọ fún mi, tó assure mi pé I will be okay with you, there won't be any crisis, I will be fine with you, then we are good to go.
No, not at all. I promise you. I give you my word.
Are you sure?
Sure, I promise, babe. Yeah, give me your hand, babe. Oh. Come. Ṣáà mi ń tọ́jú Mọ́ráyọ̀. So, ó kún fún ọ̀nà wo àgbà position. Come closer now, babe. Bára dúró jàre.
Hello.
Yeah, Tinúkẹ́, what's up?
What's up, hi?
Ah, kí ló wá ṣe ń bì?
Wọ́n á tàkàrà ní orí tí mo pàtẹ́ sórí. Ẹ̀yin ọkùnrin ẹ̀ gbádùn o. Kò sí ibi tẹ́ ti gbádùn, kò sí ibi tó proper lára yín. Jọ̀ọ́, má bínú, if I am not mistaken, Lára kọ́ lélẹ̀, Lára ọmọọṣẹ́ Mọ́ráyọ̀ ìyàwó ẹ̀. Ẹ̀hẹ́n, mo sọ náà, Lára ni.
Ẹ̀hẹ́n. Ìgbà tó wá jẹ́ Lára ńkọ́, kí lójú òrìrí? Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó wá jẹ́ ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Ah! Ilé ìtura títí ẹ̀, ó tún ní class, ó tún ní category. Èmi ló fẹ́ máa bá pariwo. Ah! No, ó lójú tí o. You should be ashamed of yourself. You mi mọ̀ tí wọ́n bá fẹ́ gbàyàn síṣẹ́ tí wọ́n máa ń béèrè pé ṣo wà discipline, ṣo wà responsible. You are irresponsible. Ìwọ tún lanu sọ̀rọ̀, ó ní ẹ̀gbà tó rà jẹ́ lára kan, ìgbà yẹn wá ń kán.
Wọ́n kí wọ́n say something now.
He can't see anything. He can't see anything because ìwà ìdọ̀tí, ìwà adójútì ni ló wù. He cannot see anything. Kò shut up. Ah!
Tinúkẹ́, it's not what you think.
Eh? Ó rí pé òun stammer, ó lè sọ̀rọ̀ dáadáa. It's not what I think. What am I thinking? Nípa ẹjọ́ gbéra yín wá sóòtẹ́ o, ní pé it's not what I'm thinking. Anyway, sórí, èmi ò tẹ̀ wá ní long talk láti bá yín ṣe báyìí. Torí bí mo ṣe wà yìí, bó ṣe rí mi yìí, kò ń ṣe èmi nìkan ni mo máa rí. Kò ń ṣe èmi nìkan ni mo máa rí. Mo ṣe wà yìí, mo ń lọ sọ́dọ̀ Mọ́ráyọ̀. Màá lọ sọ fún pé ọmọọṣẹ́ o, Jezebel, ó ń fẹ́ ọkọ ẹ̀, ìkan tó gẹ̀ ẹ̀ jẹ́.
My name is Lara.
Ah, your name is Lara, Lara Kini, Lara Jezebel. That's your nickname. That's your funky name.
Whatever.
Because oh, ní tìjú, ó ti kí ti kàbọ̀ ojú ẹ̀.
Tinúkẹ́,
Kí ni kí ló ti ẹ kí ló tinú kẹ́ ẹ ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́. Ẹ tún gbé bọ́ o ṣe o dá.
Ọ̀pọ̀ kí ló dé tí wọn náà fi sọ ọ́ bá ti máa sọ̀rọ̀ náà? Ah!
Ṣé ìgbé mo jọ láti calm down? Kí ni nǹkan tí mo sọ sí tó bá?
Àwọn nǹkan tó sọ ó bad náà, nǹkan táwa jọ ṣe bí ṣé nǹkan táwa ṣe ṣe etí kẹta gbọ́dọ̀ bá wa gbọ́ ni. Wọ́n tún wá ká àwọn ọmọdé tó wá ń lẹ́nu.
Tinúkẹ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ, tí n bá béèrè ṣe máa dá mi lóhùn?
Tó wá jẹ́ ẹ̀kọ́ tí mo lè dáhùn sí, why not? Máa dá ẹ lóhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ni ọ̀hún?
Simple, nǹkan tó lè dáhùn. Kí lélẹ̀?
Bible.
Mo wá fẹ́ kó fi Bible yìí kó fi búra fún mi wípé látìgbà tí mo ti travel tí mo fi dé, ọkùnrin mi ò gun orí ẹ̀. Fẹ́ kó búra fún mi.
Mi ì lè búra. Ẹ o mọ̀ pé mi like máa búra náà, so mi ì lè búra.
So ó ti di sí yìí olóòlè búra. Ìwọ tó jẹ́ pé kí n tó travel, any argument tá bá ní, wàá máa sọ fún mi pé ó máa búra fún mi, máa búra fún mi. Mo wá fẹ́ kó búra fún mi nísìnyí, sọ fún mi pé o ò lè búra.
But that was then. Rotimi, that was then now. Things has changed. O lè máa expect pé kí n máa búra. Alátìgbà wo ló ti lọ tó ti dé, mi kí n búra mọ́, mi like kí n máa búra. And by the way, mo ti rò bí ọ̀rọ̀ gidi kan ló fẹ́ bá mi sọ, mi ti mọ̀ pé ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ òṣì ló fẹ́ bá mi sọ.
Tinúkẹ́, o bínú kúrò wájú mi.
Ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Hello ọ̀rẹ́, báwo ni? Yà, mo wà nílé ilé, mo ti ń pè ẹ́. Kí ló wí? Àìrọ̀, mi ò jáde lé ní o. Ara fẹ́ sinmi, mo kàn fẹ́ sinmi díẹ̀ ní kí n. Ẹ no pin náà, a máa ríra later nírọ̀lẹ́ nìyẹn. Ẹ ò ṣe.
Tọkọ-tìyàwó, ẹ kíyèsára torí kò lè ṣe kíjà máa mọ̀ wọ̀. Yéyéyé, kò lè ṣe kíjà máa ṣe sí.
Ọmọ Chelsea gbé ọ̀nà Man City lẹ́nu o. Unknown number. Ta ló lè jẹ́? Hello. Yes, I'm Mr. Makinwa Ilesanmi. Who am I speaking with? Atinuke. Yeah, she's my friend. Ah, níbo? Kí ló mú? Báwo ló ń ṣẹlẹ̀? Hospital wo ló wà? Hello, hello. Okay, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, màá rí bẹ́ẹ̀ yẹn sí. Ah! Where's my car key? Ah, Tinúkẹ́.
Mr. Makinwa, a ti rí àrídájú wípé kò sí àní-àní, olóògbé Omidan Atinuke was actually murdered. We have moved her to the Federal Medical Center níbi tí wọ́n ti máa carry out further autopsy. But without autopsy, a ti rí pé in about six different places ni wọ́n ti stab olóògbé yìí.
A ní àwọn ìbéèrè bíi mélòó kan láti béèrè.
Yeah.
Báwo ni olóògbé Àtinúkẹ́ ṣe jẹ́ sẹ́yìn?
Àtinúkẹ́, ọ̀rẹ́ kòríkòsùn mi ni Àtinúkẹ́ jẹ́. She's my childhood friend. Àti kékeré la ti ń bára wa bọ̀.
Okay, if I may ask, what kind of relationship do you share with late Miss Atinuke? I mean, irú ọ̀rẹ́ wo lẹ ṣe? Obviously, are you married for real?
Yeah, yes, I'm married.
Okay, mo ń gbọ́.
Ọ̀rẹ́ mi àti Àtinúkẹ́, ó jẹ́ normal ọ̀rẹ́. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ àti kékeré ni. Kò sí nǹkan tí ò mọ̀ pa mi, èmi náà kò dẹ̀ sí nǹkan tí mo mọ̀ pa. Kò sí nǹkan tó bá fẹ́ ṣe tí ò ní kọ́kọ́ jẹ́ kí n mọ̀. And èmi náà máa ń share move mi pẹ̀lú ẹ̀.
Okay. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kòríkòsùn tí ẹ sọ, ǹjẹ́ ẹ̀yin fura sí Nǹkan kan tí ó lè fa ikú olóògbé?
Mi ò fura sí ẹnì kankan nítorí pé Àtinúkẹ́ kì í ṣe oníwàhálà ẹ̀dá, ó ra máa ń lọ nílọ ti ẹni. Ohun tó bá dẹ̀ lè jọ̀gẹ̀dẹ̀ lọ kí n bá wọn jẹ. Mi rò bó lè involve ara ẹ̀ ní nǹkan tó lè fa ìpalára fún un.
Ok. Irú iṣẹ́ wo ni olóògbé ń ṣe nígbà tí wọ́n wà láyé?
Yeah, she's a publisher.
Okay.
Yeah.
Publisher. Ṣé ẹ lérò wípé bóyá wọ́n fẹ́ gbé ìtàn kan jáde tí àwọn tó dẹ̀ ní story tí wọ́n fẹ́ kí wọ́n kọ, pé bóyá nítorí ẹ̀ ni wọ́n ṣe dẹ́mi wọn légbodò? Àbí ṣé wọ́n ti sọ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn fún yín rí?
Ah, Tinúkẹ́ ò bá mi sọ kankan tó jọ mọ́ pa nǹkan báyẹn. And èmi náà dẹ̀ mo assure pé kò lè rí nǹkan tó máa gbẹ̀mí ẹ̀ kó ní òun fẹ́ lọ kọ́. She's doing well in her work, so ó mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́ tó yẹ kóun ṣe.
Ẹ sọ lẹ́ẹ̀kan wípé àwọn ẹbí olóògbé mọ̀ yín dáadáa.
Yes.
Àti wípé ẹ̀yin náà mọ ẹbí wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ìhà wo ni ìyàwó yín kọ sí ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti olóògbé Àtinúkẹ́?
Ìhà tó dán mọ́rán ni ìyàwó mi kọ sí. Àtinúkẹ́ máa ń wá sílé wa, ìyàwó mi dẹ̀ máa ń gbà tọwọ́ tẹsẹ̀. Even gan, wọ́n máa ń ra gift fúnra wọn.
Lóòótọ́.
Ikọ́ tí mo bá ìyàwó ẹ̀ rà wá lélẹ̀ nígbà tó sọ fún mi pé ó rẹ̀ jẹ́ pẹ̀lẹ́.
A ní ìfirú ẹ̀ gbà ọ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín. Wojú ẹ̀ ẹ́ ń lójú ẹ̀ ti wà stressed out yẹn. Pẹ̀lẹ́, ó yá, lọ change, ká jáde.
Ah, Tinúkẹ́, mi ò jáde o. I'm not going anywhere.
Mákinwá, let's go to the cinema jọ.
Wow. Ìbànújẹ́ ńlá ló jẹ́ láti gbọ́ pé ọmọ èèyàn kan máa kàn déédéé rò ó pé òun fẹ́ dẹ́ẹ̀mí ọmọlàkejì ẹ̀ légbodò láì ṣe nǹkan kan fún láì pé ọjọ́. Really?
Right. A ṣì máa nílò yín síwájú sí fún ìwádìí wa.
Ah, no problem. Anytime tí wọ́n ti ní ìdí mi, ẹ pè mí, máa jẹ́ yín.
Then ẹ jẹ́ kí àwọn ẹbí olóògbé mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ wọn. And if you need any other details in regards to the deceased, let us know.
Sure, I will.
A máa fún yín ní details mortuary tí wọ́n wà. Is that okay by you?
All right, thanks so much.
Ìyàwó yín kọ́?
Yeah.
Ṣé wọ́n ti mọ̀?
Kò sí nílé ìgbà tẹ́ pè mí, ó ti lọ sí ọ́fíìsì, so ṣọ́ọ̀kì wọn sì lè jẹ́ kí n pè, mo ní kí n sáré rush down síbi.
Ṣé àwọn tún máa ń lọ sí ọ́fíìsì ní weekends ni?
Yeah, she does. She owns her own business. Ojoojúmọ́ ló máa ń lọ ibi iṣẹ́.
Okay. This is very useful. Ẹ ṣeun gan, Mr. Makinwa. A tún máa get in touch tí a bá need any information látọ̀dọ̀ yín. Thank you.
Ọ̀rọ̀ yìí rújú, ó dínú kúkú, kò sẹ́ni tó yé.
Ẹni mímọ̀ mi dáadáa ni Tinúkẹ́ jẹ́ nítorí ọ̀rẹ́ ọkọ mi ni. Kò kí ń ṣe àlejò mi rárá rárá, ó máa ń wá sílé wa, gbogbo wa jọ máa ń ṣeré papọ̀.
Right. Ẹ má bínú o. Ìhà wo ni ẹ kọ sí ọ̀rẹ́ kòríkòsùn tí ọkọ yín bá Àtinúkẹ́ olóògbé ṣe?
Èmi ò ní problem pẹ̀lú relationship àwọn méjèèjì nítorí wọ́n ti ń ṣe ọ̀rẹ́ kó tó di pé mo fẹ́ ọkọ mi.
As at that time, ẹ̀yin ríro rárá rí?
Ọ̀gá ọlọ́pàá, kò ń ṣe pé bóyá mi ò ríro. Obìnrin ni mo jẹ́. At first, kò kọ́kọ́ sit well pẹ̀lú mi. Mo gbé gbóná fáwọn méjèèjì. But ìgbà tó yá, mo rí pé ọ̀rẹ́ lásán ni wọ́n, kò sí nǹkan kan láàárín wọn.
Okay, so ẹ̀yin dẹ̀ gbẹ̀rí ọkọ yín jẹ́ débi pé ẹ̀yin náà gbà wọ́n gbọ́ pé kò sí nǹkan kan láàárín ọ̀rẹ́ yín àti olóògbé.
Tí mi bá gbà wọ́n gbọ́, kí ni mo fẹ́ ṣe? Besides, marriage, trust wà very very important. So mo trust ọkọ mi àti wípé mi ò rí àwọn méjèèjì ní situation tó yẹ pé mo máa máa suspect wọn.
Okay, to this very point, every information tó bá fún wa, ó wà very vital, ó dẹ̀ máa wúlò. Now, kí ni nǹkan tí ẹ̀yin mọ̀ Àbí tí ẹ fura sí pé ó lè ṣe okùnfà ikú olóògbé Tinúkẹ́?
Ọ̀gá ọlọ́pàá, mi ò mọ nǹkan kan o. Mi ò mọ nǹkan kan rárá rárá. Mi ò dẹ̀ fura sí anybody.
Okay, this is going to be very useful. Thanks for your time. And a máa kàn sí tí a bá ti need.
Mo lè máa lọ sá.
Thank you very much.
Ah, ó ní àwọn ìbéèrè kan tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè dáhùn pẹ̀lú gbogbo òtítọ́ tó bá mọ̀.
Ìbéèrè? Ẹ má béèrè béèrè, mo wà fún yín.
Ǹjẹ́ o mọ arábìnrin kan tó ń jẹ́ Tinúkẹ́?
Àti Tinúkẹ́, mo mọ̀ wọ́n jù. Àwọn mọ̀ wọ́n o, mo mọ̀ wọ́n pa. Mo máa rí Tinúkẹ́, mo máa rí Tinúkẹ́ dáadáa.
Ǹjẹ́ o gbọ́ pé Tinúkẹ́ ti di olóògbé?
Mo kú, bàbá bá kú, àti Tinúkẹ́ kú o. Àti Tinúkẹ́ sì sèyàn. Kò sígbà tí wọ́n wọlé tí wọ́n jáde tó ní sọwọ́ kuduku sí mi. Àwọn sèyàn, àlámú wọn sèyàn o, àwọn sèyàn.
Ohun tó ń sọ ni pé kò sígbà tó lóògbé Àtinúkẹ́ wá síbi tí ò ní ṣe dáadáa sí.
Àwọn nìkan náà mọ iyì mi níbi tí mo wà yìí. Àwọn máa fún mi lówó. Àwọn sèyàn, àlámú wọn sèyàn o.
Báwo ló ṣe wá gbọ́n pa ikú ẹ̀?
Ọ̀gá ló sọ, ọ̀gá ló pọ̀.
Anyway, pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nu ẹ̀, ó dàbí ẹni pé ìwọ náà rò wípé ẹnìkan ló pa. Ta ló fura sí?
Pápá ní Tinúkẹ́, èmi ò fura sí yẹn, èmi ò fura sí yẹn. Àti Tinúkẹ́ sọ ní jàgídíjàgan. Àti Tinúkẹ́ sọ ní jàgídíjàgan, èmi ò fura sí yẹn.
A gbọ́ wípé ọ̀gá ẹ̀ ló pa Tinúkẹ́.
Kò ní dáfẹ́ tó sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀ ń ṣe èrè ni. Ọ̀gá tèmi ló pa ní Tinúkẹ́. Ọ̀gá mi tí ò lè dá ìrà pa ní ó pa ní Tinúkẹ́. Ṣé orí ń tẹ nìyẹn ni?
Oh, it's alright, it's alright. Ah, jọ, kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ọ̀gá ẹ̀ Tinúkẹ́ pẹ̀lú ìyàwó ọ̀gá ẹ̀?
Ọ̀gá mi, ìyàwó ọ̀gá àtàlẹ́ Tinúkẹ́. Ṣé ẹ rí tó bá pẹ́ tàǹtí Tinúkẹ́ àti ọ̀gá ni, àwọn méjì wọ́n lẹ́pọ̀ bí fẹ́ràn sí ni. Àwọn ọ̀rẹ́ ni wọ́n. Kò sẹ́ni tí ò mọ̀ ládùúgbò yìí pọ̀ rẹ̀ lẹ́yìn àti Tinúkẹ́ àti ọ̀gá. Ṣùgbọ́n ìyàwó ọ̀gá àtọ̀gá, ṣé ẹ mọ ètò àtiná? Ẹgbẹ́ ìfẹ́ fojú kanra wọn, wọ́n máa ń jà. Àárín wọn ògùn o. Wọ́n kàn fẹ́ra wọn sílẹ̀ ní àárín wọn ògùn. Wọ́n máa ń jà gan o. Àwọn jà jù.
Kí ló rí?
Ṣé ẹ rí láàárọ̀ àná?
Jọ, irú òṣì ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Irú nonsense ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Kí ni ọkùnrin àti obìnrin jọ ń ṣe ọ̀rẹ́ kòríkòsùn fún? Ìwà àti Tinúkẹ́ jọ ń ṣe ọ̀rẹ́. Jọ, ọ̀rẹ́ wo lọkùnrin àti obìnrin jọ ń ṣe? Ọ̀rẹ́ kòríkòsùn wo lẹ jọ ń ṣe? Ṣé torí mi ti sọ̀rọ̀ látọjọ́ yìí, ó fi pé mo stupid? Mi ò stupid o, mi fẹ́ kẹ́ sọ mí lẹ́nu ni. Mi kò fẹ́ kẹ́ sọ mí lẹ́nu ni mi ṣe sọ̀rọ̀. Don't take me for a fool. I am not a fool.
Morayo, nǹkan tó bá wù ẹnu kó fún ara ẹ sọ. Me and Tinuke, we are just friends and I'm not having any illicit affair with her. So why are you bothered?
Am I bothered? Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
We are just friends and nobody can change that.
Shut up. Yes, ọ̀rọ̀ ìranù ló ń sọ, ó dà pé orí ẹ̀ ò pé mọ́. Nobody can change what? You and Tinuke, you are just friends. Nobody can change that. So stupid, ṣé mi ló bá sọ̀rọ̀? Irú òṣì ọ̀rẹ́ wo lẹjọ́ ń ṣe? Everybody tó máa ń rí yín káàkiri ìgboro. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan, when was the last time tó gbé mi jáde nínú ilé yìí? When was the last time? Àfi kó máa gbé ọmọ idiot yẹn, kó máa gbé káàkiri ìgboro.
Morayo, ṣé nǹkan tó ń dùn ẹ́ nìyẹn?
Nǹkan tó ń dùn mí nìyẹn. Kò tó ń torí.
Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ilé, tó bá create time fún mi ọkọ ẹ̀, máa gbé ẹ jáde náà. Ṣebí iṣẹ́ iṣẹ́ ló máa ń pariwo ní time mi. Ṣé kí n kú sínú ilé ni?
So nǹkan tó fẹ́ sọ leléyìí àbí? Tí n bá create time fún wọn. Anyways, mi ò ní bẹ́ẹ̀ argue o. But jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. By the time I am done with that Tinuke girl, by the time tí n bá ṣetán pẹ̀lú ọmọ yẹn, ó máa bá ké. Ó máa bá ké, wá bá kí ìka sẹ́nu. Ìka àbámọ̀ ni o. Sórí, ẹni tó bá sọ pé ká má yó, a máa ń dá iná ẹ̀ mọ́ oúnjẹ ni. Ẹni tó bá wá sọ pé ká má jẹun rárá rárá, a máa ń yọ ọwọ́ ẹ̀ kúrò láwo pátápátá ni. Nǹkan tí máa ṣe.
Morayo, ìhàlẹ̀ lásán lè tó ń ṣe.
Ìhàlẹ̀ lásán àbí? Ìhàlẹ̀ lásán lèmi ń ṣe. Wàá ríran wò. Má worry o, ìhàlẹ̀ lásán ni àbí?
Ibo ló tún lọ?
Kò lè ṣe kíjà má ṣe sí.
Lẹ́yìn sáà Tó bá wà máa kọ̀ pé wọ́n rìn kọjá ní sáà ló tún jáde.
Ọ̀rọ̀ ìgbéyàwó ó màmá gbọ́gbọ́n.
Ohun tó ń sọ ni pé ìyàwó ọ̀gá ẹ̀ lérí pé òun máa ṣe nǹkan fún olóògbé Àtinúkẹ́.
Ah, wọ́n lérí o. Àkọlé àwọn tó ń léka. Àwọn lérí. Àwọn lérí. Wọ́n lérí gan ni o. Ah, ìyàwó ọ̀gá lérí o.
Ok, ìgbà wo ni ọ̀gá ẹ̀ jáde láàárọ̀ àná?
Ìyàwó ọ̀gá jáde bíi ọwọ́ aago 10 àárọ̀ ni wọ́n drive out. Èmi náà ni mo ṣílẹ̀kùn fún wọn.
Ọ̀gá ẹ̀ wá ń kọ́?
Ọ̀gá mi kò ju bíi 30 ìṣẹ́jú tíyàwó wọn jáde, àwọn náà drive out. Èmi náà mo tó ṣílẹ̀kùn fún wọn.
Ìgbà wa ni ọ̀gá ẹ̀ dé àti ìyàwó ẹ̀?
Ah, alẹ́ ni o. Alẹ́, alẹ́ pátápátá.
Alẹ́ náà dé.
Alẹ́ làwọn méjì.
Alẹ́ làwọn.
Madam Rayo Ilésanmí, mo fẹ́ kẹ́ ẹ pọ́nra yín lé. Ṣé gbọ́ mi? Báwo ni ọ̀rọ̀ tẹ́ sọ fún ọkọ yín pé ẹ máa pa olóògbé Àtinúkẹ́? Báwo ló ṣe wá di ìhàlẹ̀ lásán? Do you call that an empty threat? Does that look like an empty threat to you?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má ṣì mí gbọ́. Lóòótọ́ ni mo halẹ̀ mọ́kọ mi. Àmọ́ ìhalẹ̀ lásán lásán ni. Mi ò mean any of what I said. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò lè pa Tinúkẹ́. I can't even hurt a fly. I have issues with my husband, not Tinúkẹ́. Mi ò lè pa, mi ò pa, èmi kọ́ ni mo ṣe, mi ò mọ anything pa ẹ̀. Ẹ jọ̀ọ́, I didn't kill her.
Okay. Ìwọ kọ́ ló pa.
Bẹ́ẹ̀ni.
You have a problem with your husband and not her. Whereas the same woman is connected to your husband. Now, àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Ta ni ó ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ jẹ? You pulled a threat call to her. 30 minutes, just 30 minutes after, in fact, barely 30 minutes after you threatened your husband. A bá Tinúkẹ́ inú àgbàrá ẹ̀jẹ̀. How do you explain that?
Coincidence lásán ni. I don't know anything about it. Mi ò mọ̀. Gbogbo nǹkan tí mo sọ, ọ̀rọ̀ ẹnu lásán ni. Mi ò mean ẹ̀, ẹ jọ̀ọ́. Mi ò mọ̀ anything pa ẹ̀. Mi ò lè pààyàn, mi ò pa Tinúkẹ́. Ọ̀rọ̀ lásán ni.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni Tinúkẹ́. Kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀ nípa ẹ̀. Virtually everything she does has been known. So mo mọ̀ nípa.
Okay. What's the name again? Peace. Okay. Do you have any concrete evidence tí ó máa back up accusation tí o ṣẹ̀ṣẹ̀ lay? Okay.
Ní ọjọ́ kan, Tinúkẹ́ pè mí lórí.
Babe, ó mọ̀ pé mi ì mọ story sọ jù, so màá kàn brief ẹ nípa concept yẹn. Ó mọ̀ pé bàlàbàlà ni màá ṣe sọ. So bí.
So ibi báyìí ló wá jókòó sí. Mo ń bá ẹ sọ̀rọ̀ nílé olùgbójú wá jókòó sí ibà yìí.
A jọ ń deliberate lórí story yẹn, mo wà interested in the story, so mo sọ fún pé kó record ẹ̀, kó send it sí mi, which she did. Later, mo wá play recording yẹn so that I can say my opinion about it. Ibi tí mo ti ń play ẹ̀ lọ ni mo ti ń gbọ́ tí èèyàn kan threaten ẹ̀, which is her fiancé. Ó ń threaten ẹ̀ wípé òun máa pa, òun máa pa toyúntoyún, and she was just so scared, like I could feel she was fidgeting, as in there's no doubt bọ̀bọ́ yìí ló pa.
So, if I may ask, kí ni orúkọ fiancé?
His name is Rotimi.
Rotimi. How about his address? Any idea?
Ẹ má worry, gbogbo information tó ní láti ní èmi, I'll give you everything. So easy.
Okay, good.
Òun ló pa, mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Okay, basically, do you have the recording here?
Yes, I have it on my phone.
Okay, màá ní láti gbà. But before then, you have to, o ní láti prepare me a statement for yourself or.
Yeah, oh, unexplainable, unfathomable.
Officers, kí ni ẹ rí tẹ́ fi sọ pé mi ni mo pa Tinúkẹ́? Tinúkẹ́ is the woman I love with all my heart. Why?
Mr. Rotimi, ìwọ ló pa àfẹ́sọ́nà ẹ̀.
Ó ṣàmà ní nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé mi ni mo pa. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti sọ fún yín. Ẹ wo, ẹ má kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́ o. Kò possible kí n pa Tinúkẹ́ náà. Wọ́n ní ẹni tá a bá bá a pa lọ́wọ́ ẹ̀ ló yá. Ah!
Okay. Àwa ló kó òwe fún ìyàwó torí pé wọ́n mú ẹ red handed. But ó tún ṣeé ṣe náà pé nígbà tó ti find out pé ìwọ kọ́ ló pa ìyàwó ẹ̀, ó jẹ ogún. And as you're threatened over the call, ó decide láti carry out intentions ẹ̀. Ó dẹ̀ decide láti pa in six different places. Man, you're heartless.
Èmi?
Yeah.
Yes, ìwọ. Kí ló fẹ́ sọ sílẹ̀?
Sórí àti ìwọ àti oyún òṣì tó wà nù ẹ̀, èmi ni Máa fowó ara mi pa yín dànù. Ó dàbí kó rí ẹ o.
Ẹ wo, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Gbogbo ọ̀rọ̀ tèmi kàn sọ yẹn, mi kàn sọ bí ọ̀rọ̀ yẹn ṣe dùn mí jọ yẹn. As a matter of fact, bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lélẹ̀.
Babe, ó mọ̀ pé mi ì mọ story sọ jù, so màá kàn brief ẹ nípa concept yẹn. Ó mọ̀ pé bàlàbàlà ni màá ṣe sọ. So bí.
So ibi báyìí ló wá jókòó sí. Mo ń bá ẹ sọ̀rọ̀ nílé olùgbójú wá jókòó sí ibà yìí. So o mọ̀ pàṣírí ẹ ti tú. Result pregnancy test tó ṣe kọ́ lélẹ̀. Ah, can you imagine? Mi ì sínlé for less than 6 months. Ọkùnrin mi ti gun orí ẹ, ó ti fún ẹ lóyún. Ṣé o ò ní tìjú ni? Orí ẹ ò pé ni? Wo bó ṣe ń wò mí. Sórí àti ìwọ àti oyún òṣì tó wà náà yìí, èmi ni máa fọwọ́ ara mi pa yín dànù. Ó dàbí kó rí ẹ ò pé. O rò pé mò ń bẹ ṣeré. Ah, èmi máa gbé ìgbájú fún ẹ pẹ̀lú bóyá.
And mi ò mọ̀ pé Tinúkẹ́ wà lórí phone conversation ìjọ tá à ń sọ ìgbọ̀n. Èmi kàn sọ̀rọ̀ yẹn láti fi dẹ́rù bà ni. Mi ò lè pa, kò possible. Ẹni tí mo nífẹ̀ẹ́ sí gidigidi ni Tinúkẹ́.
Onífẹ̀ẹ́ tọkàntọkàn, onífẹ̀ẹ́ dénúdénú.
Yeah.
Indeed, ìyẹn ló jẹ́ kó pa báyẹn, kó lù pa. Eh? Anyway, gbogbo confession yẹn ló ti wà lọ́wọ́ wa. So àti mo pọ̀ ló pa.
Torí pé agbọ́n ń sẹ́.
So mi make any confession pé mo pa o. Èmi kọ́ ni mo pa. Gbogbo nǹkan tí mo lè mú mo ti sọ fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Bídí pàtàkì kan ò sí. Iṣẹ́ ìdédé ṣẹ́.
Look, I think it's high time we need to intensify our investigation regarding matter tó wà lẹ́yìn. Mo fẹ́ kí a tètè mọ ẹni tó ṣe ikú pa olóògbé Miss Àtinúkẹ́. Look, at this point in time, inú mi ò ní dùn sí i pé a ní láti wá lọ sin òkú yẹn àbí bí wọ́n sin òkú yẹn ká tó find out ẹni tí ó ṣekú pa arábìnrin yẹn.
Ṣé o notice pé ojoojúmọ́ ni case yẹn lè sí? Àti wípé mi ò fi taratara believe pé Mákinwá ò lọ́wọ́ nínú ikú yẹn. Ọwọ́ ìyàwó ẹ̀ náà ò dẹ̀ mọ̀. Àbí ká tún rò lọ báyìí wípé ó possible kí Tinúkẹ́ kó lówó lọ́wọ́ Mákinwá tí kò fẹ́ kó sílẹ̀, tàbí kó ṣe wípé àṣírí kan tàbí méjì wà lọ́wọ́ ẹ̀ tí lady yẹn fẹ́ leak. What do you think?
That could be true anyways. But you know what, see, priority me right about now is for us to get to the root of this very particular case. We have to make sure we place all hands on deck as much as we can. Mo fẹ́ ká tètè get to the root of this. So please tell all the guys, I want you to get no become gather, certain information. But I need to see everybody's report and put them on their toes.
Right. That's fine. Thank you. All right.
Okay.
Thank you.
Ayé yìí náà ni láti rájá tó wẹ̀wù tó róṣọ.
So sorry to disturb you. Ẹ má bínú pé à ń dá yín láàmú jù. Kí a bá lè rójú tó ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni.
Iṣẹ́ yín lẹ̀lẹ̀ ń ṣe ṣebí láti wádìí ikú tó pa Àtinúkẹ́ ni àti ẹni tó pa àti báwo ni ikú ẹ̀ ṣe jẹ́. Ìgbà tá a bá ti mẹ́ni tó pa náà ni ọkàn everybody máa balẹ̀.
Bẹ́ẹ̀ ni, Mr. Makinwa. Ǹjẹ́ ẹ lè rántí bóyá olóògbé Àtinúkẹ́ ní any deal tó involve huge amount of money tí àwọn people yẹn lè rò pé okay, káwọn pa so that owó yẹn máa lè jẹ́ tiwọn nìkan, àbí bóyá wọ́n níjà pẹ̀lú àwọn kan tí ó dá lórí nǹkan tó ṣe iyebíye táwọn yẹn lè fẹ́ wò pé okay, káwọn claim ẹ̀?
Mi ò rò bẹ́ẹ̀. Àtinúkẹ́ ò lè ṣe any business láì jẹ́ pé mo mọ̀ ń pa ẹ̀. Ó máa kọ́kọ́ sọ fún mi náà, jọ máa deliberate bóyá kó proceed, kó má ṣe. Even lẹ́yìn ìgbà tó kú, ẹni tó jọ ṣe business tó yẹn tó kú 300,000 balance tó fẹ́ fún ẹni ẹ pè mí, so mo dẹ̀ connect ẹ̀ mọ́ àwọn family Tinúkẹ́ kókó lọ fún wọn ní owó yẹn. So mi ò rò bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ anybody ṣe business. Ṣùgbọ́n Tinúkẹ́ ní àléébù kan. Àléébù yẹn, tó bá ti ń bínú, kò ń gba nonsense.
Okay. Àmọ́ a rí gbọ́ wípé Tinúkẹ́ rí ẹ̀yin àti secretary ìyàwó yín ní hotel.
Are you trying to deny or what are you trying to do?
Ẹ sọ̀rọ̀ now, you know, you can't deny it.
Òótọ́ ni, òótọ́ ni. Gbára dúró jàre.
Hello.
Ah, Tinúkẹ́, what's up?
What's up, hi?
Ah, kí ló wá ṣe ń bì?
Wọ́n á tàkàrà ní orí tí mo pàtẹ́ sórí. Ẹ̀yin ọkùnrin ẹ̀ gbádùn o. Kò sí ibi tẹ́ ti gbádùn, kò sí ibi tó proper lára yín. Jọ̀ọ́, má bínú, if I am not mistaken, Lára kọ́ lélẹ̀, Lára ọmọọṣẹ́ Mọ́ráyọ̀ ìyàwó ẹ̀. Ẹ̀hẹ́n, mo sọ náà, Lára ni.
Ẹ̀hẹ́n. Ìgbà tó wá jẹ́ Lára ńkọ́, kí lójú òrìrí? Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó wá jẹ́ ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ ńkọ́?
Ah! Ilé ìtúgà títí ẹ̀, ó tún ní class, ó tún ní category. Èmi ló fẹ́ máa bá pariwo. Ah! No, ó lójú tí o. You should be ashamed of yourself. You mi mọ̀ tí wọ́n bá fẹ́ gbàyàn síṣẹ́ tí wọ́n máa ń béèrè pé ṣo wà discipline, ṣo wà responsible. You are irresponsible. Ìwọ tún lanu sọ̀rọ̀, ó ní ẹ̀gbà tó rà jẹ́ lára kan, ìgbà yẹn wá ń kán.
Má kí wọ́n see something now.
He can't see anything. He can't see anything because ìwà ìdọ̀tí, ìwà adójútì ni ló wù. He cannot see anything. Kò shut up. Ah!
Tinúkẹ́, you know what it is.
Eh? Ó rí pé òun stammer, ó lè sọ̀rọ̀ dáadáa. It's not what I think. What am I thinking? Nípa ẹjọ́ gbéra yín wá sóòtẹ́ o, nípa it's not what I'm thinking. Anyway, sórí, èmi ò tẹ̀ wá ní long talk láti bá yín ṣe báyìí. Torí bí mo ṣe wà yìí, bí ṣe rí mi yìí, kò ń ṣe èmi nìkan ni mo máa gbọ́. Kò ń ṣe èmi nìkan ni mo máa rí. Mo ṣe wà yìí, mo ń lọ sọ́dọ̀ Mọ́ráyọ̀. Màá lọ sọ fún pé ọmọọṣẹ́ o, Jezebel, ó ń fẹ́ ọkọ ẹ̀, ìkan tó gẹ̀ ẹ̀ jẹ́.
My name is Lara.
Ah, your name is Lara, Lara Kini, Lara Jezebel. That's your nickname. That's your funky name.
Whatever.
Because oh, ní tìjú, ó ti dé kí ti kàbọ̀ ojú ẹ̀.
Tinúkẹ́.
Kí ni kí ló ti ẹ kí ló tinú kẹ̀ ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́. Ẹ tún gbé wá. O ṣe o dá.
Bọ̀bọ̀, kí ló dé tí wọn náà fi sọ ọ́ bá ti máa sọ̀rọ̀ náà? Ah!
Ó ṣàlùyẹ pé mo ń try láti calm down. Kí ni nǹkan tí mo sọ ń sìn tó bad?
Àwọn nǹkan tó sọ bad náà, nǹkan táwa jọ ṣe mí, ṣé nǹkan táwa ṣe ṣe etí kẹta gbọ́dọ̀ bá wa gbọ́ ni? Wọ́n tún wá ká àwọn ọmọdé tó wá ń lẹ́nu. Ah!
Ṣáà mo máa pàdé wa bí báyìí.
Okay, so basically, nǹkan tẹ́ ẹ̀ ń jẹ́ kó yé mi sí ni pé confrontation Tinúkẹ́ àti Lara ò jù báyẹn lọ.
Ah, not at all, kò ju báyìí náà lọ.
Kò dẹ̀ ń ṣe pé ẹ gbọ́ pé lẹ́yìn ìgbà yẹn pé wọ́n tún confront àwọn ara wọn again.
Ah, rárá.
Right, ṣé a lè rí contact Lára?
Màá fún yín, màá fún yín.
Àṣé ajá ni mò ń bá gbé nínú ilé tí mo pè lọ́kọ. Mákinwá, ìwọ ní orí láyà. Ò ń bá ọmọ tí mò ń san salary fún, ọmọọṣẹ́ mi, ò ń bá sùn. Really? Ṣòrí, nǹkan tí màá ṣe fún ẹ. Ah! Nǹkan tí màá ṣe fún ẹ, Mákinwá. Ṣebí Tinúkẹ́ nìkan ló ìkó. Ẹ̀yin tẹ́ máa kú ẹ pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀yin tí ẹ máa kú ẹ pọ̀. By the time I am done. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni. Ẹ̀yin tẹ́ máa kú ẹ pọ̀. Òṣì àti ranù.
So, Mọ́ráyọ̀ ló pa Tinúkẹ́.
Ó ń dọdẹ, ó ń dọdẹ, ó ń dọdẹ, ó ń dọdẹ o.
Ìwà yẹn.
Kò sì sẹ́ni tó kọjá àdánwò.
Nǹkan tó fẹ́ náà ni.
Àwa gangan ló yẹ ká kíyè sára. Ohun tó ti ń dùn kó má bàa di korò. Àwa gangan
Mákinwá, mo mọ̀ pé nǹkan tó fẹ́ náà lélẹ́yìí, mo ti kó gbogbo ẹrù mi, mo ti kó jáde. Now, jẹ́ kí n sọ fún ẹ, I am done with you. Ṣùgbọ́n, It is over between me and you. Mo mọ̀ pé inú ẹ máa dùn, àbí? Ṣebí nǹkan tó fẹ́ náà lélẹ̀. Òun ló ṣe ń ṣìwàwù. Torí mi lè máa gbénu lé pẹ̀lú ajá. Ìpínyà ti dé láàárín èmi àti ẹ̀. Bọ́ sórí bí mo yẹn ń lọ yìí. Ah! Wàá gbélé gbọ́. Wàá gbúròó mi gbọ́ ṣògbọ́. Nonsense. Nǹkan tí máa fojú ẹ rí. Àwọn èèyàn abẹ́ èké.
Ènìyàn, ẹ kíyè sára. Ẹ
Madam, mo bí látà wà níbo lè ń travel lọ, ẹ̀ sọ fún mi.
Ṣé question ìranù ló máa béèrè lọ́wọ́ mi? Ó yá, gbé bag sínú boot. Èwo ni silly question? Kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mò ń lọ?
Àmọ̀ ní rógùn.
Ìwọ ló wù.
Ẹ gbà wọlé wà dé báyìí.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Iná ní í ṣe o.
Drop bag sínú boot fún mi jàre.
Ń gbé iṣẹ́ kí ni mo gbà?
Ẹlẹ́jọ́.
Ah. Ṣé kánmọ́kánmọ́ báyìí náà ni?
Torí pé èṣù onílé yéyéyé ó ń dẹdẹ. Àmàgbà ọgbọ́n. Ẹ ṣe ra yín lọ́kàn o. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Ìfẹ́, yéyéyé, ìfẹ́.
Ẹ bá mú kọ́ bọ̀ o. Ẹ máa rọra o. Ẹ máa rọra mẹ́ o. Ẹ rọra ọ̀gá o. Ẹ rọra o. Ẹ rọra o. Láti ṣe gbógun láyé, ọwọ́ adigbọ́ wa dagbọ̀n ọ̀n sá lọ lẹ́yìn ìgbà tó ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ tán. Ọlọ́run àtijọ́ ní mọ̀ pé kó tó mú ni, kì í ṣe bí Ọlọ́run ayé ìsìn. Pẹ̀lú ògo Ọlọ́run, ọwọ́ tí ọ, ọwọ́ tí ọ, ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ tó wá fẹ́ mọ sá lọ. Èdè ẹ̀rìn ìwà ń tẹ̀ pé bo ní lọ náà nǹkan pé ṣé èmi mọ̀ pé ń sá lọ ni? Èmi tó ń sọ pé gbà ó ní òde, ṣé èyí lè dé? Kò lè dé, kò lè dé. Tí ó bá ṣe dé ọgbẹ́ wọn ní òde sí olórí ibú èèyàn. Ọ̀dà wa tó wá lórí kó olórí kó.
Ah, mami.
Eh,
Mi tiẹ̀ mọ̀ pé bíbá ilẹ̀ wa, mo ti wá yín lọ sí yàrá lókè.
Ibi ni mo kúkú wà.
Mami, mo fẹ́ rí yín.
Àwọn kìíní gan lè pààyàn. Ṣé kò sí?
Ah, kò sí. Good news náà ni mo ní kí n wá fún yín. Ṣé mọ̀ pé after school mo ṣe NYSC, mo dẹ̀ ti ń ṣiṣẹ́. Tá bá dẹ̀ máa wọ̀n sí, ó ti tó bí oṣù díẹ̀ náà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń sìn. Kò tún sí nǹkan míì náà tí mo fẹ́ máa dúró fún. Nígbà tí mo ti ń ṣiṣẹ́, iṣẹ́ mi dẹ̀ wà okay. Mo ń gba good salary. Èmi àti Mákinwá, ẹ ṣáà mọ̀ Mákinwá, àwa sọ̀rọ̀.
Olúwa ṣeun.
Ó wá ní pé kí n bá yín sọ̀rọ̀, pé kí n sọ fún yín kẹ́ fún wa ní date. Nítorí a fẹ́ take relationship wa to the next level.
Date tí kí ni máa ṣe?
Ah, mami, date introduction now.
Date tẹ máa ṣe introduction?
Yes, because a ti ready láti take relationship wa to the next level bí mo yín sọ. Ẹ mọ̀, kò sí nǹkan tá à ń dúró fún. Mákinwá náà níṣẹ́ tiẹ̀. Èmi náà níṣẹ́, so a fẹ́ marry.
Mo fẹ́ marry?
Yes, we are ready.
Mọ́ráyọ̀.
Yes, Mom.
Hey! Mọ́ráyọ̀.
Mami.
Mọ́ráyọ̀.
Mo ń gbọ́ yín.
Introduction náà ló pè bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan tó ń kọ́ lọ́rọ̀ ẹ nìyẹn? Ṣé o mọ̀ pé nǹkan tó rọ̀ mọ́ nǹkan tó sọ yìí ó pọ̀ gan? Àti wípé tabaka náà ó bẹ̀rẹ̀ ṣẹ́ ń sìn bí ló ti ju oṣù 3 àbí 4 lọ. Ṣé torí wípé o believe pé o ti jáde yunifásitì, o ti ń ṣiṣẹ́ yẹn, o ti believe pé o ti ń rẹ̀ bí àgbàlagbà?
Mami, ó yẹ kí inú yín máa dùn nípa fẹ́ marry o.
Ọkọ mi, inú mi dùn. Àmọ́ tó bá wù dáadáa, nínú gbogbo ọmọ tí mo bí, ìwọ nìkan ni education yẹn fast gan, torí wípé o smart, o brilliant, o dẹ̀ jáfáfá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìyẹn ò wá túmọ̀ sí wípé kó lọ marry ló nǹkan. Bẹ́ẹ̀ ni, education yẹn fast lóòótọ́, wọ university ní age of 17. Ọkọ mi, 23 ẹ̀ ò tí ì clock ẹ̀, àbó ti clock 23 ni?
Bọ́ mi ní pé 23 náà, màmí.
Ọkọ mi, gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ. Sórí, kò sígbà téèyàn dáṣọ tí òrìlẹ̀ fi wọ́ o. Kéèyàn má kanjú lá ọbẹ̀ tó bá gbóná ni kó mọ̀ bá bóyàn lẹ́nu. Tó bá tásìkò fúnra àsìkò ló máa sọ wípé àsìkò ti tó. Bọ̀ ní báyìí, ó sì kéré náà. Kó ṣe ní sùúrù, kó jẹ́ kó ṣe díẹ̀ sí i.
But mami, time waits for no one. Time tó bá yẹ kéèyàn ṣe nǹkan, kéèyàn kúkú ṣe kúrò ńlẹ̀. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ máa dúró fún? Mo níṣẹ́, mo ní iṣẹ́ mi ó ń san owó gidi fún mi bẹ́ẹ̀. Mákinwá náà, òun náà níṣẹ́ gidi dání, owó wà. Kí ló tún kù? Kí là ń dúró fún? A dẹ̀ love ara wa. We love each other. So kò sí nǹkan tá a fẹ́ máa dúró ṣe, màmí. Ó yẹ kí inú yín máa dùn ni o.
Ó dà pé pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe tó ń sọ ẹ̀, kò sí nǹkan tí mo lè sọ mọ́ tó lè fi change mind ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mi lè change mind ẹ̀ mọ́.
Ẹ ṣáà fún one date.
Ẹ lọ mú date tó bá wù yín, mi ò kú níbi tí mò ń lọ. Kó dẹ̀ pé gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà pé ó ti ṣe tán ọ̀gbọ́n, ìwọ ló ṣe tán o. Jẹ́ kí wọ́n mọ̀.
A jọ decide ni, màmí.
Ó dà.
Ẹ dé nìyẹn.
Mákinwá.
Ma.
Èmi mo ní kíyàwó ẹ bá mi ránṣẹ́ sí ẹ pé mo fẹ́ rí ẹ. Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Kó mọ́ dẹ̀ dàbí pé bóyá òun ló ń force ara ẹ̀ lé ẹ lọ́rùn ni àbí àjọmọ̀ ẹ̀yin méjèèjì. Ó ní mo ṣe ní kó bá mi pè wá kádìjọ sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn, ma?
Ọ̀rọ̀ pé ẹ ti ṣe tán, ẹ fẹ́ ṣe wedding. Ṣé lóòótọ́ ni?
Yeah, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, ma. Ẹ mọ̀ pé the last time tẹ́ ẹ ní kí n wá, tẹ́ ẹ bi mí pé ṣé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ Mọ́ráyọ̀. Mo dẹ̀ sọ fún yín pé lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ tọkàntọkàn, á dẹ̀ wù mí kí n fi ṣaya. I think it's better time for us to start our journey together. Ẹ mọ̀ pé generation tá a wà yìí, àwọn èèyàn kì í pẹ́ marry mọ́, most especially àwọn gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn ti marry tán.
Òótọ́ ló sọ pé generation tẹ wá ń sìn ṣe lè ń rush into marriage. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń rush wọbẹ̀ náà lẹ ṣe ń rush out jáde. Bẹ́ẹ̀ ni, sórí nígbà tí ọmọ ò bá dúró gbẹ̀kọ́ tó yẹ kó gbà tán lọ́dún òbí ẹ̀, báwo ló ṣe máa rò pé bẹ́ẹ̀ ni ilé ọkọ easy? Bẹ́ẹ̀ ó yàtọ̀ síra wọn. Ilé òbí ẹni ó yàtọ̀ sí ilé ọkọ àbí tí ọkọ àti ìyàwó bá dìjọ ń gbé. Lóòótọ́ mo mọ̀ wá ọmọ mi dáadáa, ọmọ gidi dẹ̀ ni. Látìgbà tó ti gbọ́njú tí mo ti mọ̀ báyìí, kò mú ọkùnrin méjì wọnú ilé wa ju ìwọ nìkan náà lọ. Lóòótọ́ nígbà tí wọn náà wá bá mi tó ní o fẹ́ fọmọ mi, tí mo sọ wípé ṣé o kàn fẹ́ jí ṣe ni àbẹ́fẹ́ bára yín kalẹ̀. Nǹkan tó sọ fún mi ni wípé ẹ fẹ́ bára yín di ọjọ́ alẹ́ ni. Kí ló wá kan yín lójú? Kí ló tẹ̀lé ní sùúrù díẹ̀ sí i? Lóòótọ́ ẹ ti níṣẹ́, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni. Ẹ ṣe fúnra yín ní time díẹ̀, bóyá bí ọdún kan àbí 2, kẹ́ ẹ fi mọ̀ ara yín dáadáa. Tẹ́ bá dẹ̀ mọ̀ ara yín dáadáa gbà ẹ, nǹkan tẹ́ fẹ́ jẹ tó ń jó yín lẹ́nu yìí, ẹ farabalẹ̀ jẹ.
Mummy, mi ò tó ń gbóyin lẹ́nu mà. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ pé láti mọ ìwà ara wa dáadáa. Èmi àti Mọ́ráyọ̀ ó ti pẹ́ láti ń bára wa bọ̀, á dẹ̀ ti mọ ara wa. Ó mọ nǹkan tí mo lè ṣe, èmi náà dẹ̀ mọ nǹkan tí ò lè ṣe. A mọ ara wa, màmá mi.
A ti ready.
Ẹ jọ̀ọ́, ẹ permit wa mọ́.
Ẹ ti ready?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ti ready?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dá yín lójú pé ẹ ready?
A ti ready, màmí.
Ó dà, sọ fáwọn òbí ẹ, ẹ mú date tó wá fẹ́ yọjú sí wa, àwa wà ní.
Ẹ ṣé gan, màmá mi wà wá.
Ẹ ṣé, ẹ ṣé gan, màmí.
Ṣé ẹ dẹ́ tọ́jú ọkọ?
Thank you.
Ṣó wá rí wípé téèyàn bá ń bá ọmọ ẹni wí, ó yẹ kó gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi ló máa ń gbàdúrà pé tóun bá ń bọ́mọ òun wí gan, kó má gbọ́, kó lè bá jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Àmọ́ ní tèmi o, èmi fẹ́ kémi bá ọmọ tèmi wí kó gbọ́, kó mọ̀ bá fi ti tiẹ̀ ṣe àríkọ́gbọ́n. Toró dáa kéèyàn fi ọ̀rọ̀ lọ́rọ̀ ṣàríkọ́gbọ́n ju kéèyàn fi ọ̀rọ̀ ara ẹni ṣàríkọ́gbọ́n lọ. Ṣó wá rírí ayé ẹ̀ báyìí bó rí? Ṣé wọ́n mọ̀ pé nǹkan tí àgbàlagbà bá dùbúlẹ̀ tó bá rí, tọ́mọ kékeré bá gorí ilé kò lè rí? Mo pa láriwo, mo fọ̀ lẹ́nà fún ẹ pé kó o ní sùúrù, kò tí ì tàsíkò láti má rí. O takú, onílé ọkọ ló fẹ́ lọ. Ṣebí ká sọ wípé bó ṣe ti service dé tó ríṣẹ́, ó wà nílé pẹ̀lú mi, mò ń fi ọwọ́ ọ̀tún àti tòsì mo fi ń hàn yàtọ̀ sígbà tó ti lọ lo ọdún 4 tó lọ yunifásitì tó lọ lò. Tó wá dé tó lọ dà wá pèsè iṣẹ́ fún ẹ tó yẹ kó o jókòó sínú ilé kájọ máa kọ́ra béèyàn ṣe ń bó bí béèyàn ṣe ń ṣe pẹ̀lú àwùjọ. Kò sí kọ̀ọ̀kan tó dúró gbàǹbẹ̀. Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ lọ́kọ ló ṣe. Ọkọ òun ló ti wá nítàn yìí o. Wá kó gbogbo pàǹtí òun kó bọ̀ àbámi nulẹ̀. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ọlọ́run ní jẹ́. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó bá wọn àjù tí wọ́n dúró gbẹ̀kọ́, Wọ́n wà nílé ọkọ wọn tínú wọn ń dùn níbẹ̀. Wọn ò fìgbà kan kábàámọ̀ pa wọn lọ́kọ torí pé àsìkò tó yẹ kí wọ́n marry gangan náà marry. Àmọ́ wọ ó takú. Ṣé o mọ̀ pé nǹkan téèyàn fi ń gbélé ọkọ pọ̀ ni? Kò ń ṣe kéèyàn kọ̀ pé mò ń lọ ibi iṣẹ́, mò ń rí 10 kọ́bọ̀, 20 kọ́bọ̀ lèèyàn fi ń gbélé ọkọ. Nǹkan téèyàn fi ń gbélé ọkọ pọ̀ gan. Ló fi jẹ́ kí ọmọ gbọ́dọ̀ dàgbà kó kọ́ ẹ̀kọ́ lára òbí ẹ̀ kó tó di pé lọ marry. Mi ìdẹ̀rí ẹ bá wí. Nígbà tó ọmọkùnrin tó ń tẹ́lẹ̀ náà ti takú, tó ti lóun rò pé òun náà rò pé òun ti ń rówó tó máa fi ṣọkọ ìyàwó. Ṣé owó nìkan náà fi ń ṣọkọ ìyàwó ni? Nítorí fi ń ṣe ọkọ obìnrin ó pọ̀ gan, kò ń ṣe owó nìkan. Òun tó mọ̀ wípé òun ti marry, kí ló tún gbẹ̀rù obìnrin káàkiri fún? Ìyẹn ló máa kọrí mọ́. Ká sọ wípé àwọn òbí tiẹ̀ náà bá sọ̀rọ̀ tó gbẹ́kọ̀ọ́ wípé téèyàn bá ti marry o, ìyàwó èèyàn ní first priority tó yẹ kéèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ní, kò ní ṣọ́ọ̀ṣì tẹ́ ń ṣe káàkiri yẹn.
Màámi, gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀, wo nǹkan tẹ́ ń sọ. Ṣé nǹkan tó yẹ kẹ́ sọ sí gbogbo ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ yìí? Ṣé nǹkan tó yẹ kẹ́ sọ leléyìí ni, màámi? Mo sọ gbogbo nǹkan tí Mákinwá ṣe, ẹ dẹ̀ ń sọ pé ẹ ti sọ fún mi kí n má marry. Mo ti marry, mo ti marry nìyẹn. Ṣé nǹkan tó ṣe ṣó dáa ni? Ẹ ń justify gbogbo nǹkan tó ṣe ní náà. Ẹ dẹ̀ ń blame mi.
Kí n lọ bá ilé ẹ̀, kí n lọ blame ẹ̀, àbí kí n bọ́ ọmọ tèmi sọ̀rọ̀? Dé gbogbo nǹkan tá à ń sọ yìí náà, ó ti late torí pé o ti choose the life tó fẹ́ gbé, o ti decide pé o fẹ́ marry. Èmi dẹ̀ sì fọmọ fọ́kọ. Ká má pàdé mọ́.
Mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wà ń bíbá fúngbà díẹ̀. Mo ti kẹ́rù mi wáyé, lè lé mi síta. Ah, ibo lẹ fẹ́ kí n lọ?
Bó ṣe kó wá nulẹ̀, òun náà ni kò ṣe kó jáde, kó dẹ̀ bá mi tilẹ̀kùn, kó sọ fún gate man náà pé kó ti gate mi tó bá ti ṣe tán. Tó bá ti ṣe tán, kẹ́rù síta, kó bá mi tilẹ̀kùn.
Ah, ah. Màámi. Màámi.
Ilé tó ti kó má bàa dilé ìkorò. Ènìyàn, ẹ kíyè sára, ẹ kíyè sára o. Ènìyàn, ẹ kíyè sára, ká má bàa ṣe wá o. Ẹ rò ó kẹ́ tó ṣe é. Ẹ má lọ ṣe tán kó wá dàpọ̀ mọ́ yín lọ. Ẹ rò ó.
Lóòótọ́, ọjọ́ tí Tinúkẹ́ pàdé mi àti Mákinwá ní hòtẹ́ẹ̀lì, ó faraya, ó bínú, ó ṣe bí kó bá mi jà, but mo try láti avoid it to save myself from unnecessary embarrassment.
So, ṣé ẹ mọ relationship tó wà láàrin Mákinwá àti Tinúkẹ́?
Mi ò mọ̀ tẹ́lẹ̀, but ọjọ́ tí Tinúkẹ́ rí èmi àti Mákinwá lọ́tẹ̀ yẹn, ọjọ́ yẹn ni Mákinwá sọ fún mi pé òun àti Tinúkẹ́ ọ̀rẹ́ àti kékeré làwọn. Ó dẹ̀ sọ fún mi pé Tinúkẹ́ fẹ́ káwọn jọ máa ṣe wọléwọ̀de, but òun ò fààyè gbà.
Okay, so in a nutshell, inú tó bí ẹ látàrí embarrassment tí Tinúkẹ́ fún ẹ, òun ló fà á tó fi lọ bá ọ̀gá ẹ̀ tó fi sọ fún èyí tó jẹ́ ìyàwó Mr. Makinwa.
No, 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 no. Báwo ni mo ṣe fẹ́ sọ? Ẹnu wo ni mo fẹ́ fi sọ pé èmi àti ọkọ ọ̀gá mi a jọ ń fẹ́ra?
Listen, I put it to you that you are the one who murdered Tinuke in her own house. Hmm?
Well, tẹ́ bá sọ bẹ́ẹ̀, iṣẹ́ títí yín lè ń ṣe. But kí ni mo fẹ́ gbà nínú pé mo fẹ́ pa Tinúkẹ́? After all, mi ò ń ṣèyàwó ilé Mákinwá. So kí wá ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni mo fẹ́ gbà nínú pé mo fẹ́ pa Tinúkẹ́? Èmi kọ́ ni mo pa Tinúkẹ́. Kò hard anything fún mi láti pa Tinúkẹ́. I wasn't the one that killed her.
Ọ̀rọ̀ yìí rújú, ó dínú kúkú, kò sẹ́ni tó yé. Torí pé agbọ́n ń sẹ́, oyin ń sẹ́.
Ah, àlàyé mi. O lè mọ tí mo rí tó ṣe fún mi o. Ah, ó fún mi lédè, ó tún wá fi wáìnì lé lórí.
Tó bá tún mi lé ìtàn, wá tún gbé mi wá.
Ah, ó pọ̀, ó pọ̀. Wá, ṣó fẹ́ gbọ́?
Ẹni tó bá ti ṣẹ̀, jẹ́ kí n mọ̀. Wo ẹ̀mí ò jẹ mí lójú o. Ṣó ń ṣeré bíi pépà, bíi pépà ló ṣe rí. Ah, èmi pààyàn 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 sórí ṣó ti fẹ́ gbọ́. Lẹ́nu bíi jọ́ mẹ́ta yìí ẹ ni wọ́n ẹ̀ ṣá ọmọ kan balẹ̀, obìnrin ni o. Ṣó tí wàá fẹ́ gbọ́? Ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ tó súnmọ́ tán olómúṣẹ́ lẹ̀ mo dẹ̀ ṣe kí ni.
Ṣé o ti pààyàn rí bó ṣe wà?
Mo ti pààyàn gan. Ẹgbẹ́ yóò já wa lójú, kí la wá ń ṣe? Ṣé òun wá ẹ̀mí ni? Ọlọ́run, oore ńlá ló ṣe fún mi, oore ńlá ló ṣe fún mi. Ó sì àkọ́ńbẹ̀ ìwọ tó tún wá jọ́kùnrin tí ojú tó bá ti ṣe, jẹ́ kí n mọ̀.
Ok.
Ó ti yí ẹ, a máa sáré màdóbà yìí. Ó ṣe mí lóore gan. Ó pè nǹkan tí mo
Mú díẹ̀ sí, mú díẹ̀ sí, mú díẹ̀ sí.
Ọlọ́run.
Àfi kó rí wa ó máa.
Torí ilé ayé yìí bíntín ó ti yí ẹ báyẹn. Gbogbo wọ́n tó tún wá jọkùnrin, á lọ máa sùn lè Ọlọ́run ó ti ní mi ẹni à ẹni à.
Ọ̀daràn yẹn ni ẹ arrest ẹ.
Ẹ wà, kí ló ń ṣẹlẹ̀?
Mo ti ń ṣọ́ ẹ tipẹ́, mo ti ń fura sí ẹ, mo mọ ọ̀rọ̀ chief ẹ ni pé kò lè jábọ́ sí mi lọ́wọ́ rẹ̀ tí jábọ́ ní ẹ.
Kọ́lá.
Ọmọ tó kú lẹ́ni mẹ́ta mo ti mọ̀ pé ó máa lọ́wọ́ nù ẹ̀, ìwọ ló pa. Officers, ẹ mú lọ.
Kọ́lá níwọ̀ náà òkè ó fi gomuṣẹ́ mi lẹ̀.
Officers.
Ìṣá ni a máa dé. Báwo
Get out, my friend. Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ó padà bọ̀.
Ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ handcuff ẹ̀. Ìwọ ò ní bọ́m̀bẹ̀. Ẹ handcuff ẹ̀, my friend.
Kọ́lá níwọ̀ náà. Ó fi gomuṣẹ́ mi lẹ̀. A máa lọ, a máa dé.
Lówe lówe làún lùlù àgídìgbò. Yeyeye ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀ o. Kò máa sọ.
Aláyé rọra.
Kò ní rí tán.
Mo rí nípa pátá wọn kò mọ̀ wọ́n wọ́n sì ti wọ́n kéré sí.
Kò ní rí tán o. Nínú tó nábọ̀ tó ní.
My friend, move now.
Aláyé yẹn lẹ̀.
Ṣé mi sọ fún ẹ pé iṣẹ́ ọwọ́ Peace lòun? Mo sọ fún ẹ, mo ti sọ fún ẹ.
Ṣèbí publisher ni Peace.
Kí ni ṣé o bá wọn tó ń ṣiṣẹ́ gidi ni wo? Skeleton wà nìkan bọ̀dọ̀ ẹlòmíì, wọ́n kàn fi ṣẹ́ bojú ni.
Ó ga o.
Mo sọ fún ẹ, hey, ó fún mi lọ, tí ẹ ta.
Tó ní pé Mákinwá nífẹ̀ẹ́ mi. Yeah, mo mọ̀. Ó nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n tí mo bá ti torí pé Mákinwá nífẹ̀ẹ́ mi, tí mo ní kí n kó lọ sílé nígbà tí ìyàwó ti kó jáde. Ìgbà wo náà ní sọ pé mi ni mo pa Tinúkẹ́? Wọ́n á sọ pé mi ni mo pa Tinúkẹ́ because etí wo ló ń bá mi gbọ́? Etí wo ló ń bá mi gbọ́? Ayé máa sọ mí lẹ́nu. Ó better kí n mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Mákinwá torí pé èmi gan ò lè gbà kẹ́nì kankan da ilé mi rú. Kí Mákinwá máa lọ. Kó máa lọ, kó máa lọ.
Peace. Àṣewọ̀ ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Ìwọ lọ dáràn tó ti ń dà wá láàmú láti bẹ̀rẹ̀ case. Oh, you thought you were smart. Smarter than the police. Really? Àbí wọ́n yìí náà kọ́ ló tún wá? Ó fẹ́ confuse àwọn ọlọ́pàá further by coming to present the wrong person as the killer.
You can imagine.
O fẹ́ rope ẹni ẹlẹ́ni. So tí àwọn ọba mọṣẹ́ wa ń ṣẹ́, Rótìmí á máa ṣẹ̀wọ̀n. Àmọ́ kí ló ń ṣe ẹ́ gangan náà? Ìwọ lọ pa ọ̀rẹ́ ẹ, ọ̀rẹ́ tímọ́tímọ́. I mean, as far as I'm concerned, you guys are supposed to be good business partners, isn't it?
Jọ, mo fẹ́ béèrè ìbéèrè, kí ni tún fún ẹ ní guts? I mean, what effrontery do you have tó fi conclude lọ́kàn ẹ pé pípa lọ́rẹ́ ẹ̀ deserve, pé kò pa ló máa fi ẹ́ lọ́kàn balẹ̀, àbí kò pa ló máa sọ́ dé èèyàn?
Kò ń ṣe fault.
Oh, first àwa ni.
Tinúkẹ́ gangan ló wà greedy. Òun ni onímọ̀ tara ẹni.
Peace, jọ̀ọ́, má bínú. Mo sáré ṣe nǹkan nínú ilé ni. Ah, ó tiẹ̀ sọ fún mi kó sún bíbá ẹ̀kọ́ tó máa pè mí kó fẹ́ wá rí mi.
Kò necessary.
Okay.
Mo fẹ́ rí ẹ fún nǹkan tó wà very important ni.
Okay.
Torí ẹ ni mo kàn decide láti wá rí ẹ straight up. Mo dẹ̀ fẹ́ kó farabalẹ̀, kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, kó dẹ̀ mú lò. Sórí iṣẹ́ ìyá jọ ń ṣe ni.
Okay.
But àwa méjèèjì mọ̀ pé the bulk of this job is all my creativity. Láti ìbẹ̀rẹ̀ dé òpin, iṣẹ́ ọpọlọ mi ni. But tá a bá parí iṣẹ́, ta ló mọ̀? Ta ló fẹ́ rí, ta ló ń gbórúkọ ẹ̀? Is all Tinúkẹ́, Tinúkẹ́. But mi ò bínú. Ṣé wàá rí èyí tó wá bí mi nú, tó dẹ̀ ṣì ń bí mi nú, ní wípé ká ṣiṣẹ́ tán, kó wá di time tó yẹ kó pay mi, wàá máa spoon feed mi bí ọmọ primary school. Like, o ò ní fún mi ní right mi, you start giving me token, wàá máa fún mi ní peanuts. I just want to tell you pé mi ò ní gbà mọ́. You give me my rightful money. I don't want peanut again. Nǹkan tí mo wá rí ẹ fún nìyẹn.
Ah. Má bínú pé mo rẹ́rìn-ín, but I actually need somebody to support me in this laughing moment of mine because I do not understand you.
But kí ló funny?
Yes. Peace. Hey, ayé máa gba tápà ẹ̀ ń kọ́ lè gùn.
Okay.
Ìwọ ń sọ fún èmi ní pé the whole creativity is yours. Hello? Creativity jágbàjàgbà wo ló ní? Creativity òṣì wo ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé gbogbo bálabàlá tó máa ń sọ fún mi yẹn? Gbogbo játijàti tó máa ń sọ fún yẹn ló ń pè ní creativity? Oh, now let me tell you something in case you don't know. Now let me spill it to you. I do a whole lot of work before putting it out there. Yes. Kí tó publish, mo máa ṣe a whole lot of work. Ìwọ wá ń sọ fún èmi ní pé ìwọ ni creativity, and I am a brand. Yes, a big one at that. So in case tó bá ń gbọ́ Tinuke here, Tinuke there, that is because I worked for it. So why not just wait and work and get to that point where you have to have your name out there? Mo ní pé kí n mú ẹ mọ́ra ni now, kí n help ẹ.
Okay.
You have to work for it. And you take it step by step, as in one step after the other. You don't just jump. So, owó tí mò ń fún ẹ yẹn ló ń pè ní pé mò ń spoon feed ẹ ní pé the token, the peanut. Peanuts! Oh, greedy gan. As you know, greedy. So, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ọjọ́ mi màá kọ̀ kó gbogbo owó yẹn, màá kó fún ẹ, kó máa kó lọ, ẹ máa gbọ́rọ̀. And ọmọ nǹkan tó ti ṣẹlẹ̀, I don't have time for this long talk. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo story tó ń pè ní creativity, you call that creativity, right? Gbogbo ẹ̀, keep it to yourself. I do not need it, okay? Because at the end of the day, now tó bá sọ gbogbo orí máa ń fọ́ mi ní, I have to work, sleepless night and all of that to sort them out and pie them up well before putting it out there. Wọ́n wá ń pè ní creativity.
Ìyẹn iṣẹ́ tèmi náà.
Yeah.
So why tí wọn náà ṣe fẹ́ búra fún?
Peace. Mi ò lè búra.
Why?
Nígbà tí Rótìmí travel, mo ṣe àṣìṣe kan ní àárín, àṣìṣe ńlá dẹ̀ ni.
Kí wá dídé jọ. Jọ, kí ló ṣẹlẹ̀? Má sọ fún mi pé kókó ṣẹlẹ̀. Oh my God. What kind of silly mistake is this? Ìgbà tí mo kí má mutí tó bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀ now? Makinwa. And you're not even saying anything.
I didn't have anything to say.
Are you trying to say that nígbà tí kò sí around, o mate pẹ̀lú ọkùnrin mi?
Mo ṣe pé mo mate nìkan. I am pregnant.
You are what?
And Makinwa ló ní.
Come again, ta ló lóyún?
Makinwa.
So, o súnmọ́ ọkùnrin mi, o tún ṣe débi oyún. Are you trying to tell me pé o wà nínú oyún báyìí?
Yes.
Really? Okay.
It was a mistake.
Àǹfààní ńlá lélẹ̀ fún mi o. Èmi tí mo ti ń ronú bí mo ṣe máa pa tẹ́lẹ̀. Ilé náà ti wà òkè. Màá kọ̀ tí mọ́ Rótìmí lọ́rùn since mo ti gbọ́ pé yẹn náà threaten ẹ̀ tẹ́lẹ̀. Màá kúkú yọjú ẹ̀ once and for all. Ọlọ́run mo ṣe yá. Everything tí ó jẹ́ kó wà successful in, I am the brain behind everything from inception to the end. But ta ló mọ̀? Ta ló ń fún glory? Òun ló gba gbogbo glory yẹn. Nobody knows me. I'm not even relevant. Tá bá tún wá ta iṣẹ́, tá bá owó tá bá rí bẹ́ẹ̀ tó yẹ kó pay me as the brain behind everything, she will give me peanuts. Now, nobody knows me. Mi ò wà relevant. She takes all the glory all the time. I just feel bóyá tí bá silent ẹ̀, like tí bá pa, maybe people will know me. Maybe èmi náà máa wà relevant in the industry.
I see.
Very myopic.
Ẹ rí i pé ọgbọ́n àgbọ́njù ó máa ń pa ọlọ́gbọ́n lára. Discomfort ló yẹ kí ìwọ yìí máa jẹ́. Peace kọ́ ló yẹ kó jẹ́. So nígbà tó ti wá pa ọ̀rẹ́ ẹ̀ ń sìn nítorí pé o feel pé kò jẹ́ kó shine. And this is what happens to a whole lot of people. O feel pé tó bá di ẹnìkan lọ́wọ́ mú wàá yó. Ṣó ti wá yó báyìí sìn? Have you excelled in this very particular industry? Have you made it? Ṣé wọ́n ti mọ̀ ẹ́? Ẹ̀yin ò mọ̀ pé ilé ayé yìí ń gbà míì. Star àwọn èèyàn máa ń work papọ̀. You have been surviving, you have been living well. If you had wanted your name to be noticed, you would have told her, this is what you want and this is how much you want. You come to a conclusion. Tí ó bá dẹ̀ ṣe ṣe, oníkálukú ẹ máa jẹun nínú àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. But look at you today.
Oh, there is no need of giving her this sermon. It's not of use. Ó ti choose part tiẹ̀.
Ó ti bọ́.
Understand? Kíní kan wà tí ò yí ẹ, tí ò lè yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ojú ọ̀run ó tẹ́yẹ fò láì farakara. You have a choice to walk away. But ikú nìkan ló fi pé o lè fi gain victory ẹ̀. Anyway, ìwọ náà mọ tó máa ń ṣe fẹ́ni tó bá pààyàn. Please get the DCO informed and let's prepare a case file. Ẹni tó bá fi dà pa ni dàlá máa fi pa.
Kí ló fẹ́ ṣe? Tí n bá fún ẹ flying nodding, are you normal? My friend, get up, get up, get up! Èṣù ń gbé inú ẹ, èṣù.
Tòde ò lè pa ni. Inú ilé la ṣe ní gbé, ẹ̀yìn kò lé ẹni lọ́tà wà. Àfi kó rí wa ó máa ṣọ́ wa. Lọ́wọ́ ẹni tí ń bínú ẹni tá kò mọ̀. Lọ́wọ́ ẹni tí ń bínú ẹni tá a mú létí o. Àfi kó rí wa ó kó ayọ̀ nínú gbogbo làásìgbò yìí. Torí pé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí.